La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله القائل في كتابه: قد جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين، وبعد، فأقول السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ kẹ́gẹ̀ fún aṣíwájú wa Adam Muhammad. Ọlọ́run tá a dúpẹ́ fún yìí náà lẹ́ni tí ó fún wa lámàdájú tí ń jẹ́ ọmọ yẹn wá wípé qad jaa al-haqqu, pé òtítọ́ nígbà ó bá dé, zahaqa al-batil, gbogbo tí ń bá ń jẹ́ irọ́ àbágbélẹ̀rọ àbírònú, zahaqa, kò ní wúlò mọ́, torí pé innal batila kana zahuqa, torí pé irọ́ tí ò bá nítumọ̀ yóò padà pòórá náà ni. Àfọwọ́ tọrọ kẹ́gẹ̀ fún aṣíwájú wa, ànábì wa, ọlọ́lá wa, ẹni Ọlọ́run ọba rán sí gbogbo wa ní ìtorí káànú lè bá tẹ̀ wá lọ́wọ́ kó sì lè bá wa. Sọ àná Muhammad sallallahu alayhi wa sallam, àlékún kẹ́gẹ̀ rẹ̀ kó máa bá, kó sì máa bá wọn ará ilé rẹ̀, kó máa bá wọn sàhábà rẹ̀ àtàwọn tábìín àti gbogbo wọn tí wọ́n dé lẹ́yìn wọn. Ẹ dákun, mo fẹ́. Naam, ẹ dákun, ẹ má bínú, mo change network yẹn nítorí pé kò ó ṣe bákan bákan tó. Lillahi alhamd, Ọlọ́run kó ṣíjú àánú kó wa wá, kó sì gbọ́rọ̀ wá sẹ́sọ, kó sì má jẹ́ kọ́rọ̀ wá dàrú. Mo fẹ́ sáré ṣe àlàyé ráńpẹ́. Ẹ rí i pé nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ra wa, aleykum salaam, ahlan bikum ya mawlaya, sọ Ọlọ́run ní yóò bàjẹ́ gbogbo wa náà ni mò ń kí pẹ̀lú salamu aleykum. Kọ́lọ́n kó ṣe dáadáa fún ní kálukú wa, kó sì ràn wá lọ́wọ́, kó kún wa lọ́wọ́ bí akil hayyil qayyum alladhi la ta'khusuhu sinatun wala nawm wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà mo gbà tá a bára wa ń ṣàlàyé ọ̀rọ̀ nípa wípé jẹ́ ó lẹ́tọ̀ọ́ fún ọkọ láti máa na ìyàwó rẹ̀ lábẹ́ òfin Islam. Nínú àwọn àlàyé tá a ṣe, tá a sì mú àwọn dalalatun qur'aniyya wa, àwọn ẹ̀rí al-Qur'an wípé kò lẹ́tọ̀ọ́. So tá a sì rí àwọn àyà yìí tá à ń jẹ́ kó yé wa pé kalimatu daribi fil Qur'an la ta'ni al-jild, gbólóhùn kánáyàn nínú Qur'an kò túmọ̀, gbólóhùn kalimatu daribi yẹn kò túmọ̀ sí pé kánáyàn, kò túmọ̀ sí jildu. Ọlọ́run dìídì ṣe sọ̀ráhà lil kalimatil jildi fún nínáyàn. So àmọ́ Ọlọ́run àyálò èdè níjọ́ mi wọn a máa lò ó. Ẹ sì rí bí gbogbo kẹlímẹ́tò àdáríbi tó wà ní Alukur'ani bó ṣe pọ̀ tó, a fẹ́ lè sọ pé ibi ẹyọ ọ̀kan lọ́lọ́run ọba ti lo gbólóhùn náà fún nínà. Ibi tó sì ti bá náà ni wípé nígbà tí Ọlọ́run ń sọ̀rọ̀ wípé àwọn kan nígbà Ọlọ́run bá fẹ́ gbẹ̀mí wọn nínú àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n tọ́lọ́run ò já mọ́ nǹkan kan lójú wọn, wal malaikatu yadribuna wujuhahum wa adbarahum wa dhukul adhab. Adhabu yẹn ló ń jẹ́ àmà pé ìyẹn ní tó lo dọ́rìbù fún bẹ̀ yẹn, ẹgbà àti ìyá ni, kì í tiẹ̀ wá ṣẹgbà tọ́lọ́run màláíkà onídàá àti lo ẹgbà. Gbogbo dọ́rìbù tó kù nínú kárí mi kó máa túmọ̀ sí sáfàr, kó máa túmọ̀ sí pé ìrìn àjò, kí mi máa túmọ̀ sí sáàyù láti máa fi wá tọ́lábù rísíkì, kémi ó máa túmọ̀ sí ja'ala, ṣíṣe nǹkan, kémi ó máa túmọ̀ sí wada'a, kémi ó máa túmọ̀ sí methel, Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kémi ó máa túmọ̀ sí i'rad, ihmal. Èyí tó wá ní i'rad lèyí tọ́lọ́wọ́n bá lò fún wa nínú Suratu Nisa tá a lọ ń tú sí nínà yẹn, tọ́lọ́ ní wadribu unna, ìyẹn ni wípé a'ridu unna, ẹ̀pà wọn tì. Irú ẹ̀ náà lọ́lọ́wọ́n ọba ó rí i pé gbogbo kẹ́límọ́tò dọ́rọ́bà tá à ń lọ pé ó lò fún sàfárà, ó lò fún ja'ala, ó lò fún wádọ́ àyè, dọ́rọ́bà yadribu náà ni ó máa wá o. Lọ́lọ́run fi sọ́nù súrà kan lọ́hùn, bóyá súrà tó Zukhruf ni, níbi àyà kélo kan, bóyá súrà tó Zukhruf náà ni, níbi Ọlọ́run ti ń sọ fún wa pé afa nadribu ankumu dhikra safaha, ìyẹn ni pé ṣé ká pa yín tì, ká ṣe bí ipá àrí yín, dhikra safaha, ká má bá yín, ká má ràn yín létí nípa ọ̀rọ̀ Ọlọ́run, an kuntum qauman musrifin, kẹ́ ẹ wá di ọ̀daràn, ká má rẹ́ nìkan tó lè gbé kanu yín. Ó rí i pé nádìríbù ankum dọ̀rọ́bà yádìríbù nádìríbù. Tó bá sì wo èyí tọ́lọ́wọ́n bá sọ fún wa náà Al-Qur'ani pé alladhina usiru fi sabilillah la yastati'una darban fil ardi, yaani la yastati'una sa'yan li talabi rizqi fil ardi li'ajli ma kanu alayhi fi sabilillah. Torí ìgbìyànjú iṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe, ó kó wọn níjànú tí wọ́n láǹfààní láti kí ni la yastati'una darban fil ardi, wọn láǹfààní àti máa wá sáàyù fi Talabi rizqi níbi jíjẹ mímu. Ó ní wa ma'a dhalika yahsabuhumul jahilu aghniyaha, àwọn tí ó mọ̀ wọ́n tí wọ́n máa ń pa wọ́n, wọ́n máa fojú ọlọ́rọ̀ wò wọ́n mina ta'affuf, nítorí pé tòun ti bí wọ́n ti ráàyè láti wá jíjẹ mímu yẹn, wọ́n lámúmára, wọ́n lámójú kúrò. La yas'aluna la yas'alu nasa ilhafa, wọ́n ní máa tọrọ ọ̀rọ̀ bùkátà ayé wọn, wọn yìí gbé kọ́yàn lọ́rùn. Ó rí i pé dọ́rùbà ń bẹ̀ nísìn, dọ́rùbù yẹn sáàyù ní li Talabi rizqi ń bẹ̀ bẹ́ẹ̀. Irú ẹ̀ náà ni wa idha darabtum fil ardi, yaani wa idha safartum, idha kharajtum, sáfàrà nìyẹn ń bẹ̀ yẹn. So fajà wadrib lahum fil bahri tariqa, ja'ala nìyẹn, waj'al lahum. Ọlọ́run máa lo bẹ́ẹ̀, ó máa ń lo dọ́rùbù náà ní sọ́ọ̀fù àti gbogbo yẹn láti ṣàlàyé. Àlàyé díẹ̀ ti wà lórí ẹ̀ nínú ìpele aláwọ̀kọ́, nínú ìpele ẹlẹ́ẹ̀kejì àti nínú ìpele ẹlẹ́ẹ̀kẹta tá a padà wá fọ́ lójú lánàá. Kí wá ló fa tèmi yìí ló fi já sí pé a gbọ́dọ̀ máa gba ìbéèrè, is either good or bad. Ẹrú Ọlọ́run ọba kan, Ọlọ́run kó bá mi ṣe dáadáa fún un, òun ló wá mú ìbéèrè wá lórí àyà kan, ló fi já sí pé àwa mùsùlùmí, it is highly time tá a gbọ́dọ̀ ṣọ́ra fún gbogbo ìran ọ̀pọ̀lọpọ̀ tá a bá ń pè ní alukur'an tí wọ́n tú sóyìnbó tàbí èyí tí wọ́n tú sí Yorùbá, ní tìtorí pé ọ̀pọ̀ àwọn àtúmọ̀ tí wọ́n máa ń sábà mú wá ń bẹ̀ ń gbà míì kì í níbàámu pẹ̀lú ntọ́lọ́wọ́n bá ń sọ ní alukur'ani àti ní Lárúbáwá, torí pé ìwé tó bùkátà tadabbur ni, ó bùkátà kéèyàn wòye, ó bùkátà tafakur, ó bùkátà kéèyàn ronú kí ni ń sọ ń bí. Kò ní jásí pé yóò kàn máa sọ ẹgbẹ́. Lápèjúwe, tá a bá ń sọ ihdina siratal mustaqim, ìta bá láyé ni pé Ọlọ́run kò fi wá mọ̀nà sójú ọ̀nà tààrà tí kì í sì í ṣètúmọ̀ rẹ̀, tó yẹ pé kalimatul huda ń bẹ̀ yẹn bí ma'ana as-subat, ìyẹn ni pé ihdina siratal mustaqim, Ọlọ́run fẹsẹ̀ wá rinlẹ̀ lójú ọ̀nà tààrà, siratal ladina an'amta alayhim, lójú ọ̀nà àwọn tí ìwọ Ọlọ́run parí ìdẹ̀ra rẹ̀ sínú ìgbésí ayé wọn. So nígbà tá a bá ní kọ́lọ́run fi wá mọ̀nà, ó ń fi hàn páàsì lójú ọ̀nà, a sì ń wá ọ̀nà kiri, tó sì já sí pé al-islamu huwa siratul huda, tí ò síyè méjì lórí ẹ̀ pé ojú ọ̀nà tààrà ni. Bẹ́ẹ̀ náà láàmà rí kalimatul huda tí ó máa túmọ̀ sí albayan, àlàyé, dọ́lọ̀ tí ń sọ fún Ànábì pé wa innaka latahdi ila siratin mustaqim, ìwọ tiẹ̀ ni kó máa ṣàlàyé fún wọn ojú ọ̀nà tààrà yìí, ní tí wọ́n ṣe tí wọ́n fi wà lórí ẹ̀. Bẹ́ẹ̀ ló ń jóyà pé innaka la tahdi man ahbabta, ó lè fọ̀nà mẹ́ni ó wọ̀ ọ́. Ìtumọ̀ méjèèjì ti yàtọ̀ síra wọn látara siyaqul haya wal haqul aya. Bọ́ níbi ọ̀pọ̀lọpọ̀, nítorí pé àwọn tí wọ́n kọ́kọ́ tú tafsir al-Qur'an lé àwa mùsùlùmí lọ́wọ́ aslan, tí wọ́n ń bá wa tú, wọ́n yéé ṣe àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí nípìnlẹ̀, wọ́n sì lẹ́kọ̀ọ́ alukur'ani tó yanjú. Wọ́n kàn lo advantage yìí pé àfáà làwọn lọ́dọ̀ àwọn Yahudi, àfáà làwọn lọ́dọ̀ àwọn Nasara tí wọ́n sì mọ èdè Lárúbáwá. Àwọn kan dẹ̀ ń tu ní tó lè ṣe déédéé bó ti wá nínú ìwé wọn àti lọ́dọ̀ wọn. Ẹnì wá pè mí ṣàkíyèsí nínú ìbéèrè àfáà wa kan tí wọ́n ń lo Come to Islam, kọ́lọ̀ ń bá mi ṣàlékún dáadáa fáfáà náà, kó sì má jẹ́ kọ́rọ̀ rẹ̀ dàrú, torí pé ìgbìyànjú àfáà náà pọ̀. Gbogbo ọ̀nà téèyàn bá mọ̀ náà ni kó fi ṣe ìrànlọ́wọ́ láti fi gbé Islam ga. Àkóbá tó kọlù wá lónìí náà ò kọjá wípé a ti lọ háǹgì sínú ẹgbẹ́, àwa ń ṣe Islam bí ìgbà téèyàn ń ṣẹgbẹ́ awo tá à ń pè ní manhaj. Manhaj ibi téèyàn bá wá wà yẹn, tí wọ́n bá ní kinní kan ni wọ́n ń ṣe ń bẹ̀, ó ò gbọ́dọ̀ yapa, torí pé tó o bá ti yapa rẹ̀, o ti kú onú Islam táwọn ń ṣe. Torí pé oníkálukú ò fẹ́ ṣe Islam tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba mi mọ́. Ìntọ́lọ́run sọ ni pé inna dina inda Allahil Islam, ìntọ́ wá látọ̀dọ̀ Ọlọ́run tí ń jẹ́ ẹ̀sìn Islam ni. Man yabtaghi ghayra al-islam dina, bẹ́ẹ̀ yẹn bá tún wá ń wá mi, lan yuqbala minhu. Yẹn pé tó bá ti ń gbé Islam tó bá ti ń yàtọ̀ sí bá Al-Qur'ani ti gbé nǹkan ẹ̀, lan yuqbala minhu, Ọlọ́run ò ní gbà á. Lọ́lọ́run fi ń sọ fún anáà Al-Qur'ani pé wala takunu minal mushrikin, ẹ má lọ ṣe bí àwọn apá nǹkan mi pọ̀ mọ́ lọ́hùn, ẹ má darapọ̀ mọ́ wọn. Mina alladhina farraqu dinahum, láwọn tí wọ́n já sí pé farraqu dinahum, wọ́n mú ẹ̀sìn wọn, wọ́n mú un lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́ya lọ lọ́tọ̀, ológun lọ lọ́tọ̀, oníṣàngó lọ lọ́tọ̀, ọlọ́bàtálá lọ lọ́tọ̀, bóníkálùkù ti ń ṣe é yàtọ̀ síra wọn nínú àwọn àká ìdù wọn. So mina alladhina farraqu dinahum wakhtalafu, wọ́n wá ní ìyàtọ̀, ó wá ń dàgbà pé ẹ̀sìn wọn yẹn ń yàtọ̀, ikhtilaf, wọ́n wá ń takora wọn. Ológun ò ní gbà tọ́ lọ́ọ̀yà tó bá débi kan jọ ṣe nǹkan yẹn, oníkálukú ó lọ lọ́rọ̀ tọ̀ ni, ohun tó fi ń bọ̀ kó àwọn yàtọ̀. Yìí táwa náà wá ń sọ Ìsìláàmù dà lẹ́yìn nìyẹn. Ọlọ́run ní ká má rí bẹ́ẹ̀ jẹ́bi kullu hisbin bima ladayhim farhun, èyí tí ń bá ń bẹ lọ́dọ̀ kó wá ní ó máa ṣe fáàrí lé lórí. Ìta ń wà nú ẹgbẹ́ kinní kan kinní kan, ẹgbẹ́ kan ẹgbẹ́ kan, táwọn àfẹ́ ẹgbẹ́ yẹn tí wọ́n wá ń fúnra wọn mú àwọn ideas, wọ́n mú àwọn ideas, àwọn àrònú, àwọn náà ní àwọn programs, wọ́n ní aims and objectives tó já sí pé ó ń jáde kúrò níbi abẹ́ aim and objectives èyí tá Ànábì sọ́sẹ́làm tó mú wá. Ìwà wọn ò ní bá táyé mu, bó o bá sì ti bá àwọn mu, èyí ṣara wọn ò sínú ẹ̀sìn mọ́ nìyẹn. Ẹni tọ́lọ́run fẹ̀sìn rán gan kò ṣẹ̀sìn bẹ́ẹ̀. Ànábì kì í máa yọ àwọn èèyàn kó nu Islam, kó sọ pé nìyẹn ó ti jáde kó nu Islam, yóò máa ṣe wọn lójú kòkòrò ni. Lọ́lọ́run fi ń sọ fún wa pé laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiyallah. Òjíṣẹ́ kan ti dé báyìí o, min anfusikum, ẹ̀dá bíi tiyín ni o, azizun alayhi ma anittum, azizun alayhi ma anittum, gbogbo ohun tó jẹ́ lógún náà ní báwo lẹ̀ ṣe ní parẹ́, n tó lè kó parun báyìí lòun ó mọ sáré kó má ṣẹlẹ̀, yóò ó ṣàkólé kan ọ̀rọ̀ yín, harisun alaykum. Ẹ dákun, ẹnìkan ń sọ pé no voice, mi ò mọ náà, ẹ má bínú. Mi ò lérò pé, ẹ dákun, ẹ bá mi mò ń ẹrú Ọlọ́run kan ní no voice. So Shehu Lukman, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi confirm kìíní yẹn. Ẹrú Ọlọ́run kan ní no voice, masha Allah, ẹ dákun, ẹ bá mi confirm ẹ báyìí nísìn. So torí mi ò sì mọ̀ ìgbà tí voice yẹn tí wọ́n ń complain lórí yẹn ti lọ. Ẹ dákun, Sheikh Lukman, ẹ bá mi confirm voice yẹn bóyá. Masha Allah, jazakumullahu khair, jazakumullahu khair, Ọlọ́run níjó bàjẹ́. Afáwa Google Frank, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kò ṣe dáadáa fún yín náà, masha Allah. Ẹ̀rí gbọ́lọ́ ní àrísùn ní alaykum bil mu'minina ra'ufur rahim. Gbogbo ojú kòkòrò ànábì tí ń ṣe náà ní wípé báwo lẹ ṣe fẹ́ di mùmíní, báwo lẹ ṣe fẹ́ gbàgbọ́, báwo lẹ ṣe fẹ́ yanjú. Ọlọ́run wá nífa in tawallaw, tó bá pè wọ́n, tí wọ́n bá kọ̀, tí wọ́n gbọ́, tí wọ́n gbà, Ọlọ́run ò ní ó bá wọn jà. Ó ní fakul, jó yí wọn pé asibi Allah, Ọlọ́run ti tó fẹ́ mi, Bẹ́ẹ̀ bá ṣe, bẹ́ẹ̀ bá gbọ́, bẹ́ẹ̀ bá gbà, hasbi Allah, tọ́lọ́run lèmi ó máa ṣe. La ilaha illa huwa, torí kò sẹ́ni tẹ́mi máa sìn yàtọ̀ sóhun. Alayhi tawakkaltu, òun lèmi gbójúlé, òun mú farati. Wa huwa rabbul arshil azim, torí òun náà lọ́ba tó tóbi, ọba tó ní agbára tẹ́nìkan ò lágbára tó. Ìsìláàmù nìyẹn. Ìsìláàmù kọ́ ni kéèyàn máa báwọn èèyàn jà káàkiri. Tọ́pìkì yìí ni pé ǹjẹ́ lóòótọ́ ni ànábì Àyùbù na ìyàwó ẹ̀? Ibi tí mo fẹ́ràn pé kẹ́límà tó dọ́rìbì dọ́rìbì nínú Quran tá a kàn ń tú sí dọ́rìbù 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 dọ́rìbù, ìtì ń bẹ́ ń bẹ̀ yẹn kì í ṣe ẹ̀nà àwọn ìyàwó yín o. Wàdíríbù hùnà, ẹ̀ pa wọ́n ti sáàyè wọn. Bá nàbì ṣe lo àyà yẹn nìyẹn nígbà táwọn ìyàwó tiẹ̀ náà tí wọ́n fẹ́ ta mọ́ lọ́wọ́. Ó ṣe ìrọ́d. Ọlọ́run tẹ̀ padà júwe ẹ̀ náà nínú Suratu Nisa àyà 127 wípé 120 bíi 126, 28, 27, 20, 29. Ó ní wa in khafat imra'atun min ba'liha nushuzan aw i'rada. Tóbìnrin fúnra ẹ̀ náà bá wá wòye, tẹ́rù wá ń bá òun náà pé ọkọ òun yìí o, nùṣúzà, òun náà ti fẹ́ ta ju bóun ṣe ń fojú wò tẹ́lẹ̀ lọ, ọwọ́ òun náà ní tóun dálẹ̀ yìí, ọwọ́ òun fẹ́ ka mọ́, àwọn ìrọ́ọ̀dọ̀n tóun náà rí i pé ọkọ yẹn ti gún rí, ó ti pa òun tì. Ọlọ́run ní fala junaha alayhima an yusliha sulha, kò sí ní tó burú fáwọn méjèèjì tí wọ́n bá rí àtúnṣe ṣe, fasulhu khairu, torí pé àtúnṣe yẹn gan náà ló dáa púpọ̀ jù. So ó tún wá tẹ̀síwájú mi kan, ó ní wa in yatafarraqa, àmọ́ tó bá yẹ pé ọ̀rọ̀ ò níyanjú mọ́, yughni Allahu kullan min sa'ati, Ọlọ́run ó kún oníkálukú lọ́wọ́ pẹ̀lú ìgbà yìí Ọlọ́run, pẹ̀lú bóníkálukú bá ṣe ń ṣayé rẹ̀. So ìyẹn fi hàn yí pé ká na ìyàwó kò kọ́kọ́ sínú Al-Qur'an. Tọ́lá nẹ́bí kan ní lan yadriba khiyarukum, èèyàn rẹ̀ nù yóò ní na ìyàwó ẹ o. La tadribu ima Allah, ẹ má máa na àwọn ìyàwó yín tí wọ́n jẹ́rú sí Ọlọ́run o. Gbogbo àwọn àhàdíìsù tó wá wá pé ẹnà ìyàwó bí kan máa sọ pé la yus'alu ar-rajulu fima daraba mar'atahu, wọn gbọ́dọ̀ bí ọkùnrin léèrè bí kílé tó na ìyàwó ẹ. Gbogbo àwọn àhàdíìsù yẹn ò lálàáfíà, àti ṣàlàyé ẹ̀ lánàá. Ìbéèrè tẹ́ni wá mú wá, ẹni ló ń wo prógráàmù kan náà, prógráàmù àwọn oníṣẹ̀ṣe tí wọ́n máa ń tako Islam, torí pé àwọn náà fẹ́ gbé ẹ̀sìn tiwọn náà nàró láti fi júwe báwọn ṣe rí. Àfáà yìí wá lọ mú àyà kan wá. Àyà yìí ó wà nù ibi ọlọ́ni wa khudh biyadika dighthan, inú súrátù Sọ́d láyà náà wà, Quran 38 verse 44. Àfáà wa ni wọ́n ń sọ fárábìnrin yẹn wípé Ọlọ́run nìkan náà yàwó, wọ́n wá ní kó máa kà á. Ó wá dàbí pé ẹni yẹn ó lọ láti lọ yẹ Kùránì wò. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ àwọn oníṣẹ̀ṣe yìí, Kùránì tábúrò yìí mọ́tú ni wọ́n ń sábà lò tí wọ́n fi ń tako Islam. So afa come to Islam yìí, òun náà wá ń gbọ́ prógráàmù yẹn, ó wá sáré lọ yẹ Kùránì wò. Kùránì àbúrò yìí mọ́ tí àbúrò yìí mọ́ tú làfáà náà wá lọ wò, ló ṣe rẹ́gí ní rẹ́gí pé ànábì Àyùbá ó ṣe kíni o, ó na ìyàwó ẹ̀. Ah ah, wàláhì wàláhì wàláhì, kọ́lọ̀ ń ṣàánú àwọn mùsùlùmí. Àmójútó Alukurani o, àmójútó ayé, àmójútó personality àwọn àfáà, àmójútó personality ìwé táwọn àfáà kọ, àmójútó personality Bulugul Marami, àmójútó personality Sahih Bukhari, Sahih Muslim, Sunan Tirmidhi, àmójútó personality Alukur'an láti dáàbò bò. Ó wá ń dàbí pé Kùránì yẹn kì í ṣèwé tó lálàáfíà látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ọba wa sì fi dá wa lójú pé dhalikal kitabu la rayba fi hudan lil muttaqin. So ìtàn bá ti wá sọ tí ò bá da tí wọ́n tún tukutu, àwa náà gbọ́dọ̀ claim ẹ̀pẹ́ Ọlọ́run tí láà gbọ́dọ̀ ṣe bí káwá claim ń tọ́lọ́run ọba ò sọ. Àfa yìí wá lọ mú àyà ẹ̀ wá nínú Kùránì àbúrò yìí mọ́. So àfa nígbà tó ń wo Quran, English Quran, òun wò, òun wá tún lọ wo tàbúrò yìí mọ́ náà, òun rí i pé copy and paste náà ni. Ẹ máa gbọ́. Ó àfa nígbà tó ń lọ wò ó ní English Sahih International. Ó láfa sọ pé we said, and take in your hand a bunch of grass and strike with it and do not break your oath. Indeed, we found him patient and excellent servant. Indeed, he was one repeatedly turning back to Allah. Ẹ dákun, ṣó kọ ẹ̀yìn sálà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà? Yorùbá Abu Rahima Mikahil, bóyá ẹ̀kọ́ yẹni lọ́wọ́, bóyá ẹ̀kọ́ yẹni, I don't know. Ó ní Abu Rahima náà wá tún pé fi ọwọ́ rẹ mú ìdí igi koríko tútù kí o fi lu ìyàwó rẹ, má ṣe yapa ìbúra rẹ. Dájúdájú àwa rí Ayub ní onísùúrù, ẹrúsìn rere nì. Dájúdájú olùṣẹ́rí sí ọ̀dọ̀ Àlọ́hù ni nípa ìrònúpìwàdà rẹ̀. Ṣẹ̀rí àfáà yìí tún wá mú wá bẹ́ẹ̀. Ẹ̀rí pé àfáà yìí ó fa ìlà sí ní tó ń sọ. Màá fẹ́ kájọ wọ pé díksù ááyà yìí ń bẹnu Alukurani lóòótọ́, àmọ́ kìí ṣe ìtumọ̀ ìntáyà yìí ń sọ. Àbùkù yìí kìí ṣàbùkù àbúrò yìí mọ́, àbùkù gbogbo mùsùlùmí ayé ni wípé àmójútó Alukurani tó. Àwọn àfáà dẹ̀ gbìyànjú bọ́, àwa ti sin àfẹ́ ní gbìyànjú kankan. Bó tiẹ̀ já sí pé in tó ń ṣe àbúrò yìí mọ́ náà ni ideology, ìlànà ibi tó wà, in táwọn yẹn náà bá sọ làbúrò yìí mọ́ nìkan ó gbọ́. Àwọn èèyàn kan máa ń rò pé èyí tó wá burú jù ni pé kábúrò yìí mọ́ káwọn náà má wá lè ṣe àwọn àtúnṣe. Làwọn àfáà fi máa ń ní, làwọn onímọ̀ fi máa ń ní edition, edition, edition. Tí nígbà táwọn bá rí pé tọ̀ ẹni pé lódà àbúrò ẹ̀ mọ́ sí mo fẹ́ gbọ́ pé wọ́n ti fẹ́ ní edition tó bí oríṣi méjì, mẹ́ta sí mẹ́rin, tó bá jẹ́ pé bẹ́ẹ̀, bí ò bá sì rí bẹ́ẹ̀, Allahu a'lam. Nínú àwọn nǹkan téèyàn ń gbọ́ nìyẹn, torí mi sábà yà sí. But àwọn ìtumọ̀ yìí ó ń dá méjì image Islam, ó sì ń tàbùkù, àfi ń tàbùkù fọlọ́run lọ́ba tàbùkù ò lè kàn, a dẹ̀ fi ń tàbùkù ẹ̀sìn wa. Àwọn generation tí ń bọ̀, wallahi, tá a bá ṣọ́ra, Ọlọ́run jẹ́ kí Islam wù wọ́n ṣe látara wípé àwọn àfáà là ń protect, a protect Islam, alukur'an tó jẹ́ ìwé Islam gangan. Now, àkọ́kọ́ ni pé ìtumọ̀ táfà yìí sẹ́ndì sí mi yìí, àfáà come to Islam yìí, ìtumọ̀ yìí ò lálàáfíà, kìí ó sì yapa sí ń tọ́lọ́wọ́n ọba mi ń sọ gédégédé. Kí ló fa irú àwọn àkóbá yìí? In tó fà á náà ò kọjá wípé àwọn àáfàá lọ ń lo Bíbélì láti máa fi tú alukur'an, tó sì já sí pé àtàwòrátù nígbà tí òun dé tá nẹ́bí Ọlọ́run ọba yẹn lọ, Ọlọ́run gbà nẹ́bí Ìsá dìde láti lọ ṣàlàyé àwọn òtítọ́ tí wọ́n fi ń pamọ́ nínú Táórà tí wọ́n fẹ́ kó dé ayé. Ìyẹn náà fi ń pè ní Injil. So bí ìgbà tá a bá sọ pé aṣíṣọ lójú rọ́, nígbà tá a gbé ànábì náà dìde, ìwà kan náà ló wà nínú àwọn Yahudi tí wọ́n jẹ́ Israeliyat, àwọn Israeliyun tààrán Musa àti Ìsá sí, ìwà kan náà níbẹ̀ lára wọn. Ìyẹn táwọn Yahudi ṣe tá a fi gbé Musa Ìsá dìde yẹn náà, same thing làwọn náà ń ṣe tí wọ́n ń tọ́jú ọ̀rọ̀ Ọlọ́run. Èyí tán bá di pé eléyìí wọn kò tẹ́ wọn lọ́rùn, wọn ò fi pamọ́, wọn ò yí padà, wọn ò sọ de bá mi. Ọlọ́run wá gbé ànábì náà dìde sallallahu alayhi wa sallam wípé kóun náà kó wá ṣe iktishaf gbogbo nǹkan fi ń pamọ́, torí pé wọn ò ti mọ̀ pọ́rọ̀ Ọlọ́run ni. So ìyẹn ni pé musaddiqan lima bayna yadayhi, láti wá sọ èyí tí ń jẹ́ òdodo nínú àwọn ìwé tó sọ̀kalẹ̀ kóun ó tó dé tóun náà bá. Kò wá ṣeé ṣe kó já sí pé ìwé téèyàn tọ́lọ̀ ní kéèyàn wá sọ òdodo inú ẹ̀, ìwé yẹn ni ó tún wá máa bá èèyàn sọ̀rọ̀, torí pé àwọn èèyàn ti kọ́wọ́ bọ̀. Ànábì wá dé, ó wá ń ṣàlàyé àyà tó lè jẹ́ tó lè yé wa tá a fi mọ eléyìí, torí pé ọ̀pọ̀ àwọn àfáà ṣe ni wọ́n ń fi báíbùlù tú alukur'an. Ó pẹ̀lú ohun tó ṣàkóbá fún wa. So ìmáa fi báíbù tú alukur'an, ó pẹ̀lú ohun tó kóbá tó ṣe pé kò sì rí bẹ́ẹ̀. So wá jẹ́ kí n fún ẹ ní àyà yìí. Ọlọ́run dìídì sọ fún wa ní alukur'an, tá a bá lọ ka Suratu An-Naml, Suratu Naml yìí ó ń ṣe Quran 27. Jẹ́ àjọ ka Aya 76, nígbà Ọlọ́run ọba mi ń sọ̀rọ̀ ńbẹ̀, Ọlọ́run inna hadha al-Qur'ana yaqussu ala bani Isra'ila aktharu alladhi hum fihi yakhtalifun. Ọlọ́run bá nàbí sọ̀rọ̀ pé inna hadha al-Qur'an bit-ta'qid, pẹ̀lú ìlà ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ kó kàn mọ́lẹ̀ pé kò sí ní tó lè change ẹ̀. Inna hadha al-Qur'an, ṣẹ̀rọ al-Qur'an yóò yaqussu ala bani Isra'il, òun ni ó máa ṣàlàyé fáwọn bani Isra'il, kìí ṣe bani Isra'ila ni ó máa ṣàlàyé ọ̀rọ̀ fáwa. Ibi táwọn tí wọ́n ti kọjá lọ, táwọn míì tí wọ́n ti ṣàṣìṣe nìyẹn. Kò sẹ́ni tí ì ṣàṣìṣe, torí pé wọ́n ń fi àwọn bani Isra'ila ló wá ń tú Kùránì fáwọn. Ọlọ́run dẹni inna hadha al-Qur'an, al-Qur'an tẹ̀rí yaqusu ala bani Isra'il, òun ni ó máa ṣàlàyé fáwọn bani Isra'ila o, aktharu ma hum fihi yakhtalifun, lórí ọ̀pọ̀lọpọ̀ tó dàrú mọ́ wọn lọ́wọ́ tí ò yé wọn, táwọn náà wọ́n máa ṣe fàǹfà lórí ẹ̀. Àyà Kùránì lélẹ̀. So léyìí tó ń túmọ̀ sí pé táyé ò fi parẹ́ ìyẹn láyé sọ pé èèyàn ò lè fi àdíìsì tú Kùránì. Kùránì lèèyàn lè fi gbọ́n tá nẹ́bí bá sọ yé, torí pọ́lọ́ ní ń bá nẹ́bí sọ̀rọ̀. Tóun ó bá wá sọ̀rọ̀ tara tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ò gbọ́dọ̀ ya pátá Kùránì yẹn. So Ọlọ́run ló sọ eléyìí. Tá a bá sì tún wo àyà mi, ó rí i pé Ọlọ́run tún sọ fún wa pé Alukurani yóò ìwé kan ni tún máa gbọ́. Tó bá tún ka Suratul An'am àyà 56, wá gbọ́ ntọ́lọ́run tún sọ nípa Alukurani ń bẹ̀. Ọlọ́run ní inil hukmu illa lillah, gbogbo ń tá a bá fẹ́ dá lẹ́jọ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí, illa lillah, àyàfi kó jásí pọ́ Ọlọ́run fúnra ẹ̀ ló mú dájọ́ rẹ̀ wá. Yaqusul haqqa, torí pé Ọlọ́run máa ń sọ̀dájọ́ òdodo ni. Wa huwa khairul fasilina, òun ló sì dáa jù nínú ẹni tí máa ń ṣàlàyé nǹkan fún ènìyàn. So léyìí tó ń fi hàn pé gbogbo àlàyé tá a bá fẹ́ ṣe, ó ń láti wá nínú Al-Qur'an. Nígbà Ọlọ́run ó tún fẹ́ yanjú ẹ̀, tọ́lọ́run bá tún wá sọ̀rọ̀ kan, yóò tún mú ìtumọ̀ rẹ̀ wá. So nínú Al-Qur'an yóò mú ìtumọ̀ nǹkan yẹn wá. Tó bá ti ṣàlàyé ọ̀rọ̀ kan bì kan, tọ́rọ̀ náà tí ò bá ti yanjú fáwọn ènìyàn, ọba mi ò rí i pé yóò lọ mú ọ̀rọ̀ nì, yóò lọ mú wá ń bò mí lẹ́yìn pé òun gangan ló ní tá à ń pè ní tafsir, kì í ṣe pé àwa gan la ní. A máa fi Al-Qur'an òun láà máa wò láti fi tú ara wọn. Bọ́ ibi tá a ti kàgbákò ni pé ọ̀pọ̀ wa a kì í wo Al-Qur'an dáadáa láti fi yanjú Al-Qur'an. Tá a bá lọ sínú Suratul Furqan aya 33, eléyìí Ọlọ́run ṣàlàyé ẹ̀ ń bẹ̀. Ó ní la yatunaka bimathalin, àwọn èèyàn wọ̀nyí wọn ní mú ọ̀rọ̀ kan wá tàbí péjúwe kan wá láti fi dá ọ̀rọ̀ tí wọ́n ànábì ń sọ ọ́nù, illa ji'naka bil haqqi, àfi káwọ Ọlọ́run sọ Alukur'ani kalẹ̀ fún wa ànábì tó fi kojú ọ̀rọ̀ wọn, wa ahsana tafsira, á sì tún sọ èyí tó dáa jù lọ́nà tó fi tú á sọ kalẹ̀ fún wa ànábì. Tọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ níbì kan, yóò máa mútúmọ̀ rẹ̀ wá láwọn ibòmíì inú alukur'an. Àmọ́ nítorí pé àwa mùsùlùmí ní wọ́n ti kó wa lẹ́rú pé bí àwọn tànà bá ń lọ náà ní ká máa lọ, ká fi kùránì lẹ̀. Ìbá máa sọ a, táwọn yẹn bá sọ bí, ká máa lọ bí. Ibi tí mo ṣáàfẹ́ lò ń bẹ̀ ni pé ànábì Àyùbá alayhi salam, ṣé lóòótọ́ ni wọ́n náà yàwó wọn? Ẹ jẹ́ ká wo àyà tí wọ́n ń tú fún wa. Àyà náà nìyí, tá a bá lọ kà nínú Suratu Sọ́ọ̀d, nínú Suratu Sọ́ọ̀d yìí, àyà 42, Ọlọ́run bá ń sọ ń bẹ̀, ó ní wazkuru abdana Ayub, ìrẹ́ ànábì rán wọn létí nípa ẹrú wa kan, ẹ̀dá wa nì Ayuba tí wọ́n ń pè ní Ayub, idh nada rabbahu, nígbà tó ń pe Ọlọ́run ọba rẹ̀, ó pe Ọlọ́run ọba rẹ̀ pé anni masaniya Shaitan binusibin wa adhabin, aburú ìdààmú tó ń kojú mi, binusibin, ṣaitọ́nù ti kó wàhálà tó pọ̀ bá mi, wa adhabin, ìyà yìí pọ̀. Torí pé ẹ̀kọ́ kan la rí lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, tí dáadáa bá ń ṣẹlẹ̀ sí wọn, wọn á máa ṣàfitì ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Táburú bá ṣẹlẹ̀ sí wọn, wọn kì í ṣàfitì ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Kéèyàn lè ní ẹ̀kọ́ bá ti ń bọ́ Ọlọ́run lò. Èèyàn sọ pé Ọlọ́run, ìnira tó fi ń kàn mí yìí pọ̀, ó ní animasa níyàdó, ìnira yìí pọ̀. Ìyẹn náà ló ń gbà lérò mẹ́. Ó rí i pé tó bá lọ wo ànábì Musa aleyhi salam Nígbà tí òun àti ẹrú Ọlọ́run kan tí wọ́n jọ ń ṣèrìn àjò, ó ní máa sàní báwo ló yẹ sọ? Ó ní má ansaniya illa shaytanu ana azkurahu. Kò sọ pé má ansaniya Allah, kò lọ́lọ́run ló jẹ́ kóun gbàgbé, bí Ọlọ́run ló sì lágbára gbàgbé. Ó ní má ansaniya illa shaytanu ana azkurahu, kò sí tó jẹ́ kí n gbàgbé ṣàìtọ́n, tó bí kò sí tó ń pè ní ṣàìtọ́n, ìrònú, kéèyàn máa ro nǹkan míì, kéèyàn máa ní àwọn èrò oríṣiríṣi, èròkérò tá a máa ń sọ pé alladhi yuwaswisu fi suduri nas, ní tó ń pè ní ṣàìtọ́n náà nìyẹn, èròkérò tí máa bá ọmọ ènìyàn ṣiṣẹ́, òun náà ní ṣàìtọ́n, torí pé ṣàìtọ́n máa ń ṣiṣẹ́ à ń waswasatil qulub, ó máa ṣe ròyìnròyìn inú ọkàn la fi ń pè ní ṣàìtọ́n, ní tó máa ń kó dààmú báyàn nínú ẹ̀mí. So ìyẹn ló fi já sí pé ó ní rán wọn létí anima saniya ṣaitọ́nù binusibin wa adhabin. Ah, ìròyìnròyìn ṣaitọ́nù ti fi ròyìnròyìn kó ìdààmú àti wàhálà bá mi. Nígbà Ọlọ́run wá fẹ́ wò sàn níbì kan náà, ó ní wa Ayuba idh nada rabba, Ayuba pé Ọlọ́run pé anima saniya tó ìnira yìí pọ̀, fakashafna bihi, adẹ̀ ká ìnira yẹn kúrò lára ẹ̀. Níbi yìí tá a fẹ́ lò bí tí wọ́n ní wọ́n ti nà yẹn, ẹ máa gbọ́. Ọlọ́run wá sọ fún Ànábì Ayuba pé urkud birijlik, urkud birijlik, hadha muktasalun baridun wa sharabun. Ọlọ́run wá fún ní ọ̀nà mẹ́ta téèyàn máa fi níwòsàn. Irú àyà yìí ló jẹ́ àmọ̀ yìí pé ẹsẹ̀ lànàbí Àyùbù ti ṣàárẹ̀. Ọlọ́run wá ní urkud birijlik, ẹsẹ̀ yẹn mọ ẹsẹ̀ sáìsì ẹ̀, máa gbé ẹsẹ̀ yẹn lọ kó máa gbé bọ̀, torí pé ó rí i pé ọ̀nà yìí náà làwọn onímẹ́díkà máa ń lò láyé, ọ̀nà mẹ́ta tí wọ́n máa ń lò láti fi wòyàn sàn làlùkùránì stéètì ẹ̀ yìí, òun sì làwọn Lárúbáwá ń lò ó bọ̀ káwọn ilé wọ̀nyí tí wọ́n gbé ìmọ̀ míì dé yìí kan tó da gbogbo ẹ̀rú, bó tiẹ̀ já sí pé àwọn náà ń pàpà ń lò ó. Màá ṣàì lórí yẹn wà ní urukut bìrìjìlì, ó yá máa ṣe ìdárayá pẹ̀lú ẹsẹ̀ yẹn. Ṣàpètẹ́sẹ̀ bá ń dùn yẹn lọ́dọ̀ òyìnbó, wọ́n á ní kó má fi tẹ̀lẹ̀ ẹsẹ̀ tó fi, wọ́n á ní ó yá kó bẹ̀rẹ̀ sí máa fi tẹ̀lẹ̀, kó máa exercise ẹ̀, kó máa gbé wò, kó máa gbé lọ, kó máa gbé bọ̀, kì í ṣe pé kó máa jẹun mọ́lẹ̀, torí pé wọn kì í jọ ẹsẹ̀ mọ́lẹ̀ rìn. Ọ̀rọ̀ ní orukud bèrèjìlíkà taharuku ní sọ yẹn, ó yá máa gbé ẹsẹ̀ yẹn lọ, máa gbé bọ̀, bí ìgbà tí wọ́n ṣe exercise ẹ̀ báyìí. Orukud bèrèjìlíkà yẹn ni pé máa na ẹsẹ̀ yẹn lọ, kó máa nà ọ́ bọ̀. Ọlọ́run kọ́kọ́ gbé ọ̀nà exercise fún un, torí pé lára ibi tí agbára ti máa ń ní okun nìyẹn. Náà Ọlọ́run tún ṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé lẹ́yìn yẹn, Ọlọ́run wá ní hadha muktasalun baridun, sórí ó yá wá omi tútù lọ́ọ́ fi wẹ̀ kó o fi ṣanra. Omi wo lomi tútù ń jọ náà? Omi odò ni. Hadha muktasalun baridun wa sharabun, ó yá lọ omi tútù yìí lọ́ọ́ fi wẹ̀. Kí lomi tútù ń jọ náà? Omi odò ni, torí kò sígbà tẹ́ ẹ débẹ̀ yóò mọ tútù náà ni. Hadha muktasalun, ilé omi rèé o, muktasalun baridun, omi tútù lọ́ọ́ fi wẹ̀, wa sharabun, kó o sì mú. Léyìí tó ń túmọ̀ sí pé Ànábì Ayub ó wẹ̀ nínú omi odò, ó sì mú. Ọlọ́run wá ní kíni o? Ọlọ́run ní wọ́n wá afúnníwòsàn, wọ́n wá bínà ahlahu, wọ́n wá bínà ahlahu, afún ní gbogbo àwọn nǹkan ní ẹ̀ tó ti sọnù padà, wa mithla ma'ahum, àtúnwá ṣe wọ́n nílọ́po méjì, rahmatan, kó máa jẹ́ àánú. So ìyẹn nìyẹn. Àyà yìí tí wọ́n wá tú pé Ànábì Àyùbù wá na ìyàwó ẹ̀ yìí tí ò rí bẹ́ẹ̀ yìí, Ọlọ́run wá tẹ̀síwájú, Ọlọ́run dékèrà li ulil albab, eléyìí á ìrántí àti òye ẹ̀kọ́ ni ó máa jẹ́ fún gbẹ̀ntó tó bá ní làákàyè nínú àrà Ọlọ́run. Ó wà ní wa khudh biyadika degothan, èyí tí wọ́n á ń tú nìyẹn o, wọ́n lọ́lọ́run ń táwọn àfa ń tú nìyẹn, wọ́n lọ́lọ́run sọ fún Ànábì Àyùbù pé kó mú ẹ̀ka igi kékeré kan, àwọn kan ní ó lórí 100, pé orí 100 ní ẹ̀ka igi yẹn ní, torí èmi ò mọ̀ bóyá igi kan máa ń wà tí ẹ pé kékeré báyìí ní tẹ́ ẹ bá ti mú báyìí ẹ̀ka 100 ni ó wà lórí ẹ̀. So pé wádìrí bìí pé kó fi nà án. Tó bá yẹ pé àbúrò yìí mọ́ kọ́lọ́ ń bá mi ṣe dáadáa fáwọn náà, wọ́n bá lè wá wòye sí àyà yìí àtàwọn àfáà mi, wọ́n á mọ̀ wípé wádìrí bìí Ọlọ́run kò sí tó ní í ṣe pẹ̀lú níná ìyàwó ń bì. Dọ́ríbù yẹn náà ló sì kó bá wa, torí pé kò sọ pé wádìrí bìhá, ṣé bìhí dọ̀míìrù bìhí. Ah, mi ò mọ̀ bóyá Sheikh Lukman wà lórí program, mi ò mọ̀ bóyá àwọn àfa wa náà wà lórí program. Níjọ́ wo ni dọ̀míìrù muzakar lódi tó ń wà áìd ilal mu'annath? Wádìrí bìhí yìí ló wà ń bẹ̀, ò kì í ṣe wádìrí bìhá. Tẹ bá ń sọ, wọ́n ń pè, tẹ bá ń pè àwọn dọ̀míìrù, so ṣe àwọn pé wọ́n ní noun, wọ́n sì ní pronoun. Pronoun yìí ní tọkùnrin lọ́dọ̀ òyìnbó, pronoun ha ní tóbìnrin lọ́dọ̀ òyìnbó. Nínú Lárúbáwá náà, he, ha, hu. Wádìrí bìhí yẹ he ọkùnrin lónìí. Ọlọ́run ò ní wádìrí bìhá. Tẹ́ ẹ fi mọ̀ yí pé kì í ṣe ọ̀rọ̀ kó náà ìyàwó ẹ̀ ló ń sọ ń bẹ̀. Tó bá yẹ pé wádìrí bìhá ló wí ni, yóò máa túmọ̀ sí pé wọ́n ní kó náà ìyàwó ẹ̀ ni, torí pé ha dọ̀míru almuhannath tá à ń sọ̀rọ̀ ẹ̀ lèyí òun. Tó bá ó lẹ̀ hu níbomi, innahu, innaha, bọ́ bìhí, torí pé arúfù jáde ti wọlé tọ̀, ó gbé wá bẹ́ẹ̀. Torí pé mi ò mọ̀ ọ̀nà táyà yìí gbà rí léètì mọ́ kí wọ́n ná ìyàwó. Àmọ́ nítorí pé àwọn tí wọ́n tú Kùránì fún wa, Yẹhudi ni wọ́n, Nàsárà ni wọ́n, wọ́n ń láti gbé ideology tí ń bẹ nínú ìwé wọn kí wọ́n gbé wá sí bíbáyìí. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní lọ ka àwọn tafasir, àwọn tí wọ́n ń pa ìtàn, àwọn ìtàn Israiliyat yẹn náà ni wọ́n mú wá pé ànábì Ayuba alayhi salam ó lérí òun máa ná ìyàwó òun ní bílálà 100 tóun bá lálàáfíà. Ẹ dákun, àyà Kùránì yìí, tá a bá sì rẹni tó fẹ́ mọ́ ẹ̀rí wá, tá a bá rí ẹ̀rí kan nínú Kùránì tó sọ wípé ànábì Ayuba ó lérí òun fẹ́ ná ìyàwó òun, àbó lérí pé ìyàwó òun ṣàìdá. Àmọ́ nínú àṣà àwọn Israiliyat ni pé wọ́n á kírètì ìtàn tẹ́ ẹ lè pè ní bí ẹsẹ̀ fún ànábì kankan láti fi useless wọn. Tẹ́bá dẹ̀ wọ́n pé Yẹhudi ó pẹ̀lẹ́ni tí ó respect ànábì Ọlọ́run. Àìmọye ànábì Ọlọ́run wọ́n pa mí dànù, wọ́n sì pè wọ́n nírọ́, wọ́n èyí tí ẹ fẹ́ rí wọn, wọ́n parọ́ mọ́ wọn, wọ́n máa parọ́ mọ́ ànábì Ọlọ́run ni. Gbogbo irọ́ tó bá rí tí wọ́n ń pa mọ́ ànábì tí ò jọ bí wà ànábì ṣe rí nínú Quran, àwọn irọ́ táwọn Israẹliyati tí wọ́n pa mọ́ ànábì nìyẹn. Nírú irọ́ wọn náà ni kí wọ́n sọ pé ànábì Lut alayhi salam tí wọ́n ń pè ní Lot, wọ́n ní ó mutí yó nínú ìròyìn wọn, wọ́n ló wá fún ọmọ bíbí inú ẹ̀ obìnrin méjì, ó fún wọn lóyún. Inna lillahi wa inna ilayhi raji'un. Àìmọye irú àwọn ọ̀rọ̀ rádaràda bẹ́ẹ̀ tẹ́ bá lọ ń kà nínú Báíbù, tó yẹ pé ìrònú àwọn èèyàn wọ́n fúnra wọn rọ́, kì í ṣe pọ́lọ̀ ní sọ bẹ́ẹ̀ fún wọn, torí pé wọ́n fẹ́ downgrade àwọn ànábì Ọlọ́run, pé kẹ́nìkan má fà ànábì Ọlọ́run kan ṣe kinní kan, làwọn kan fi máa ní kò sí ní tẹ́nìkan wù níwà tí ò dáa bó dáa o, tànàbí Ọlọ́run kan ò tí ì wúrú ẹ̀rí náà. Mo wá fẹ́ tú àyà yìí. Àyà yìí ṣe pé ẹ kó wọn á ní kó lọ mú ẹ rí i pé tẹ́ ẹ bá wá wo ní tí Abu Rahima nínú, torí pé mò ń fi Kùránì wọn ṣe rẹ́fúrẹ́ǹsì ni o, kì í ṣe pé bóyá mò ń bú Abu Rahima, torí pé Abu Rahima wọ́n lè bẹ̀rẹ̀ sí ní àtàkì mi ní ìsìn eléyìí ẹ pé mo yànnà náà, torí bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn, bọ́lọ̀ ń bá sì ṣe dá kó wá ni ó ṣe wù àkọlọ́ kó ṣe yú àánú wa. Wọ́n lè ní Al-Mubaraku ń pa irọ́ àbí nù rárá, ilé ọ̀rọ̀ jẹ́ náà ni. Nínú Kùránì Abu Rahima yìí, wọ́n ní fi ọwọ́ rẹ mú ìdí igi koríko tútù kí o fi lu ìyàwó rẹ, má ṣe yapa ìbúra rẹ, dájúdájú àwárí Àyùbù ní onísùúrù, ẹrúsìn rere ní, dájúdájú olùṣẹ̀rísí. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ọ̀rọ̀ Báíbù ni, ìtumọ̀ tí wọ́n tún bí. Ẹ dákun, ẹ má bínú, kọ́ọ̀lù kan ló lọ ń dìstọ́pù náà, ẹ dákun torí Ọlọ́run. So ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ inú Báíbù ni, màá dẹ̀ fẹ́ kájọ lọ wo ibi tó wà. Inú ìwé Jóòbù ló wà, ọ̀rọ̀ tí wọ́n fi tú Kùránì. Tá a bá lọ ka Jóòbù chapter 2, ibẹ̀ ló wà pé ẹ tiẹ̀ jẹ́ kí n kà á. Gbogbo ìtàn táwọn àfáà lọ ń kọ sínú tẹ̀fsíìrì yẹn, ìtàn inú ìwé Jóòbù ni, ibi àti kàgbákò rẹ̀.
Tó bá lọ ka ìwé Job, ẹni pé mo sọ lánàá, àdìsí tí wọ́n sọ yìí pé Ọlọ́run aláàlì tọ́lọ́run kórìíra jù náà ní tọ́lák, ọ̀rọ̀ ọ̀nù Bíbélì ní. Ẹni pé mo kà yẹn nu Málákì lánàá, bíyá Málákì orí 2 ẹsẹ̀ 16. Eléyìí ní ìsìn ibi tí wọ́n ti mú ọ̀rọ̀ tán fi ń tú Kùránì tí ò ní í ṣe pẹ̀lú Kùránì rárá. Ẹ wá wò, Sátánì tún dán Jóòbù wò. Ìtàn tẹ́ máa kà lọ́dọ̀ àwọn ènìyàn o, pé Ọlọ́run tọrọ àṣẹ lọ́dọ̀ Ọlọ́run kóun lọ dán Ayúbà wò. So wọ́n ní ó sì tún di ọjọ́ kan nígbà tí àwọn ọmọ Ọlọ́run wá ìpè níwájú Olúwa, Sátánì sì wà pẹ̀lú wọn láti pè níwájú Olúwa. So Olúwa sì bi Sátánì pé, níbo ni ìwọ ti wá? Ọlọ́run ọmọ ṣàìtọ́n, ó ń béèrè pé bo ló ti wá. Ẹ̀yin náà ẹ kọ́kọ́ gbọ́rọ̀. Astaghfirullah. Ẹ máa gbọ́ o, in tí wọ́n kọ yìí kì í ṣàbúrò yìí mọ́ nìkan ló jìn sí nǹkan yìí o. Gbogbo ọ̀pọ̀ àwọn tí wọ́n tó tafsir, kódà nínú Lárúbáwá, torí pé àmójútó Al-Qur'an, nǹkan mi là mójútó. So bíi ká lọ gba àwọ́ọ̀dù lórí pàtúbù lógol mọ̀rọ́ mi, àgbo yẹ àwọn àyà Kùránì wò, kábà máa parọ́ pé àfọ́tò kìíní kankan kan gíngíngíngíngíngín, oríṣiríṣi ọ̀rọ̀. Kọ́lọ́n kó là wá ni. Bóníkálùkù bá ṣe fẹ́ ṣe, Ọlọ́run ó bi wá léèrè ńjọ́ kan. Wọ́n ní ó sì tún di ijọ́ kan nígbà tí àwọn ọmọ Ọlọ́run wá ìpè níwájú Olúwa. So ìyẹn pé wọ́n wá bá Ọlọ́run sọ̀rọ̀. Wọ́n ní Sàtánì sì wà pẹ̀lú wọn láti pé níwájú Olúwa. Àwọn ọmọ Ọlọ́run pé níwájú Ọlọ́run, wọ́n dúró níwájú ẹ̀, wọ́n fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Sàtánì náà wá dúró tì wọ́n. Olúwa sì bi Sàtánì pé, níbo ni ìwọ ti wá? Bóyá Ọlọ́run ò mọ Sàtánì rí tó fi ń bi léèrè. Sàtánì sì dá a lóhùn pé láti ìlọsíwásẹ́yìn lórí ilẹ̀ ayé àti ní ìrìnkèrindò nínú rẹ̀ lòun ti wá síwájú Ọlọ́run. Nísì ó ń jọ bí wàá pé Ọlọ́run ò mọ Sàtánì. Allahu alam. Ẹsẹ̀ kẹta, Olúwa sì wí fún Sàtánì pé, ìwọ àkíyèsí Jóòbù ìránṣẹ́ mi. Ìwọ ò tiẹ̀ nótìsì ẹnìkan tí wọ́n ń pè ní Ayúbà tó ń jẹ́ òjíṣẹ́ mi, pé kò sí èkejì rẹ̀ ní ayé ẹni, pé kò sí ẹni tó dáa tó láyé, ọkùnrin tí ń ṣe olóòótọ́, tí ó sì dúró ṣinṣin, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó sì kórìíra ìwà búburú. Bẹ́ẹ̀ ni ó sì di ìwà òtítọ́ rẹ̀ mú ṣinṣin, bí ìwọ tilẹ̀ ti dẹ́mi sí láti run láì nídìí. Ìyẹn ni pé bí ìwọ ti dẹ́mi sí láti run láì nídìí. Ǹjẹ́ màmá kan náà tíra àwọn àfáà náà nìyẹn o. Báíbù náà kọ́ o, tó máa kọ sínú tafsiri fún wa o, tó máa kọ sínú àwọn kí sọ mí o, èmi ẹ̀ máa rí. Sátánì sì dá Olúwa lóhùn wípé àwọn fún àwọn, àní ohun gbogbo tí ènìyàn ní, òun ni yóò fi ra ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n nawọ́ rẹ̀ nísinsìnyí kí o sì fi tọ́ egungun rẹ̀. Ẹ gbọ́, kí ṣàìtọ́ni na ọwọ́ kó fi kan egungun ara ànẹ́bí Ayúbà yẹn, fi kan egungun ara rẹ̀ àti ara rẹ̀, bí kì yóò sì bọ́ ní ojú rẹ̀. Ò gbọ́, bí kì yóò sì bọ́hùn ní ojú rẹ̀. No, jẹ́ kí n ka English. Ó ní, "But put thy hand now and touch his bone and his flesh, and he will curse thee to my face." Yẹn ni pé bóyá kò ní sọ̀rọ̀ òdì sí Ọlọ́run nígbà tí nǹkan yẹn bá dé. Ẹ dákun, Ọlọ́run ránṣẹ́ ìtọ́nù níṣẹ́. Ẹ jẹ́ ká Ọlọ́run tọ́lọ́ Ọlọ́run fẹ́ rán yẹn iṣẹ́, ṣe ìtọ́nù ló wá ń rán. Ṣètọ́nù jẹ́ màláìkà tọ́lọ́hún. Ẹ máa wọ́n yẹn ń sọ láì ń ṣe bí ìgbà tí wọ́n bá ń pe àyájọ́ pé ọjọ́ tí kinní kan ń bọ̀ ní kò lé ayé, ó pàdé kinní kan lọ́nà. Èṣù níbo ló ń lọ? Ó lóun ń lọ ayé, ohun tí ó bá dáyé kó lọ rúbọ kàǹkà fún gúnugún kó fi kinní kan. Ẹ wo bọ́n ṣe ń sọ̀rọ̀ ìgbà tí yẹn ń pa àyájọ́. Àwọn àfáà tiwa náà dẹ̀ fọ́ọ̀lù sílẹ̀ yìí láti máa fi tú Al-Qur'anil Karim. Inna lillahi wa inna ilayhi raji'un. Gbogbo ń ta fi tú àyà tí ò àyà yìí ò jọ ọmọ tó ń kà yìí o, bọ̀ ibẹ̀ làwọn ò lọ kà. Kùránì dẹ̀ wá fẹ́ sọ òdodo fún wa.
Gbogbo ìwíkúwí táwọn eléyìí wí nípa àwọn ànábì Ọlọ́run lọ́lọ́run fẹ́ ní ká ànábì wá ṣàlàyé. Ó ní bẹ́ẹ̀ ni Sátánì jáde lọ kúrò níwájú Olúwa o, ó sì sọ Jóòbù ní ọwọ́ kíkankíkan láti àtẹ́lẹ̀ ẹsẹ̀ rẹ̀ lọ dé àtàrí rẹ̀. N tó ṣe yẹn, ó sọ lẹ́sẹ̀ débi pé ó débi làákàyè, ó débi orí. Ó sì mú àpáàdì, ó sì ń fi ha ara rẹ̀. Ẹni pé yóò bẹ̀rẹ̀ sí ní fi àpáàdì ha ara. Ó sì jókòó nínú eérú, ó wá lọ jókòó sínú eérú. Nígbà náà ni aya rẹ̀ wí fún pé, ìwọ di ìwà òtítọ́ rẹ mú síbẹ̀, bú Ọlọ́run kí o sì kú. Wọ́n níyàwó ẹ̀ wá sọ pé, à, ìwọ di ìwà òtítọ́ ẹ mú síbẹ̀, kó já sí pé bó ṣe wà yìí náà ni kó máa wà. Ìyàwó ẹ̀ wá ń sọ pé, ìwọ sọ̀rọ̀ òdì sọ́lọ́run, tó bá fẹ́ kú kó kú náà. So then said his wife unto him, "Dost thou still retain thy integrity? Curse God and die." Sọ̀rọ̀ òdì sọ́lọ́run kó kú kó máa lọ́n tiẹ̀. Wọ́n láyúbà wá dáhùn pé, ṣùgbọ́n òun dá lóhùn wípé, ìwọ sọ̀rọ̀ bí ọ̀kan nínú àwọn obìnrin aláìmọ̀òye ti sọ̀rọ̀, bí ti ń sọ̀rọ̀ kí n la. Àwa wà gba èrè lọ́wọ́ Ọlọ́run, àwa wà gba èrè lọ́wọ́ Ọlọ́run, kí a má sì gba ibi nínú gbogbo èyí Jóòbù kò fi ète rẹ̀ ṣe. Ẹni pé ìyàwó ẹ̀ ń sọ fún wípé ṣé o ìfẹ́ wà nínú pé òun ṣòdodo pẹ̀lú Ọlọ́run yìí, kí ìyà yìí máa jẹ ẹ́ sí? Kúkú bú Ọlọ́run náà, tó bá kú fẹ́ kú kó kú kó lọ sinmi. Tóun dẹ̀ fi dáyà lógun. But he said unto her, "Thou speakest as one of the foolish women speaketh. What? Shall we receive good at the hand of God, and shall we not receive evil? In all this did not Job sin with his lips." N tó wà nù Báíbù nìyẹn. Ẹ wá wò ó, tí wọ́n bá wá sọ ìtàn oríṣiríṣi wà lọ, wọ́n ya para wọn. Àwọn kan sọ yìí pé nígbà tí ebi ń pa Ayúbà ni ò sí ní tó fẹ́ jẹ, wọn sì ló ń jẹ ńlé. Ìyàwó ẹ̀ wá lọ gba àwìn búrẹ́dì láì sọ fún. Mi ò mọ bí wọ́n ti ń ṣe búrẹ́dì ńgbà ayé ànábì Ayub tó fi di pé wọ́n rí búrẹ́dì ṣe. Wọ́n ló lọ gba àwìn búrẹ́dì lọ́dọ̀ ẹnìkan tó ń ta búrẹ́dì. Mi ò mọ bí tí bakery wọn wà. So wọ́n ló wá mú búrẹ́dì yẹn. Ọkọ ẹ̀ wá sọ fọ́kọ ẹ̀ pé bàbá yìí, inú wa bí ọkọ ẹ̀ pé, ah, tóun bá lálàáfíà, òun á nà ẹ́ ní bílálà 100, torí pé ó wá jíjẹ bímu tó máa fún nígbà tí ò sí nǹkan kan mọ́. So eléyìí ni wọ́n ń sọ. Ẹ wá jẹ́ ká má eléyìí ó mà ti yé wa. Ṣètìpọ̀ ọ̀rọ̀ báíbù ni, ọ̀rọ̀ báíbù yẹn náà ló wà ní ìtumọ̀ táwọn àáfàá tú yìí. Tá a bá jọ wò ó, ní fi ọwọ́ rẹ mú ìdí igi koríko tútù kí o fi lu ìyàwó rẹ, má ṣe yapa ìbúra rẹ. Dájúdájú àwárí Ayúbà ní onísùúrù, ẹrúsìn rere. Òkè kí ló fẹ́ ná ìyàwó ẹ̀ fún? Ẹ̀ṣẹ̀ wo ni ìyàwó ẹ̀ ṣẹ̀? Káwọn àáfàá jáde kan sọ fún wa. Níbo ni ìyàwó ẹ̀ ti ṣẹ̀ ẹ́ nínú Qur'an? Níbo láyúbà ti lérí? Ìntọ́lọ́run bá sọ fún wa nìkan láàmú sọ fáwọn èèyàn. Kódà tá a bá ń gbọ́ àwọn ìtàn tí ò lórí tí ò ní irú ẹ̀ náà ni wọ́n sọ pé ànábì, irú ànábì yẹn bọ́n ilá ànábì Dáúdà náà gba ìyàwó nìyẹn. Ó gba ìyàwó àwòrán yà, ó rán lọ sógun kó lọ́ọ́ pa. Irú àwọn ìtàn Ísírẹ́lì yá ti báyìí là ń fi ń tú alukurani tí ó sì lọ bẹ́ẹ̀. Tọ́lọ̀ ń dẹ́ni inna hadha alukur'an, kurani yìí ó yakusu ala bani Isra'il, òun ni ó máa ṣàlàyé fáwọn ọmọ Israẹli akthara ma hum fi yakhtalifun, ọ̀pọ̀ ọ̀rọ̀ tó dàrú máa ń fúnra wọn lọ́wọ́. Ọ̀rọ̀ tí wọ́n nísìn làá fi ń tú ọ̀rọ̀ tọ́lọ̀ ní ká fi ọ̀rọ̀ eléyìí ká fi ṣàlàyé ọ̀rọ̀ fún wọn. Ó yá, jẹ́ ká wá ṣàlàyé eléyìí, torí pé eléyìí wá jẹ́ àjọ wo alukur'an ká wá gbọ́ kí ni tọ́lọ̀ ń gbà lérò ń bẹ̀. Náà nígbà Ọlọ́run ọba ń sọ fún wa, ẹ rí i pé àwọn ìtàn yìí, ìtàn tí ò lọ pẹ̀lú alukur'an ni. Ayúbà ò nà ìyàwó ẹ̀, Ọlọ́run ò sì pa á láṣẹ kó nà. Ẹ rí i pé ìkan nínú àwọn àáfàá wa tí wọ́n jẹ́ àáfàá dáadáa, so àáfàá wa Àràsí, nínú tẹ̀fsíìrù wọn, téèyàn bá lọ kà, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ kan bẹ̀. Wọ́n ní wa'lam, Lọ́ọ́ mọ̀ dájú o pé anna hadha al-kalam, pé ṣe rí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, yadullu ala taqaddumi yamini minhu, tí wọ́n sọ yìí pé ànábì Ayuba ó ti búra tóun fẹ́ náà ìyàwó ẹ̀ ni. Ìmáàmù Razi bó ṣe gbọ́ èdè tó, ó ní walastu adri sarahatan ma'a ma'rifatil mutawada'a bil arabiyya kayfa yadullu hadha al-kalam ala taqaddumi yamini minhu. Àfáà tó gbọ́ èdè gan ni. Àfáà wa ni èmi ní tèmi o, mi ò tiẹ̀ mọ̀, kò yé mi ládàáyẹn rí n tá fi sọ pé ma'a ma'rifati al-mutawadi'a bil arabiyya, pẹ̀lú gbogbo bí mo ṣe mọ èdè Lárúbáwá tó, mi ò mọ n tó fún wa ní kó kedere ọ̀rọ̀. Kayfa yadullu hadha al-kalama ala taqaddumi yamini minhu, báwo lọ̀rọ̀ tọ́lọ́run ṣe ń sọ yìí, báwo ló ṣe ń dá lórí wípé ànábì Àyùbá ó búra, tọ́lọ́run wá ní kó má yí búra yẹn padà? Ó ní falaysa hunaka, kò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, háì ishara ila mas'alatil yamin, in tó tiẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ búra, ó ní kò sínú ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ nínú Al-Qur'ani yìí. Ó ní wà fil khabar annahu halifa ala alihi, àmọ́ nínú àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ tó dé tí ì gbọ́ wa, tí èso ọ̀rọ̀ tó wà nínú Al-Qur'ani náà ni pé wọ́n ló búra lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Thumma ikhtalafu fi sábàb, àwọn àáfàá tún ya pa ara wọn pé kí ni tó fa ìbúra yẹn, kí ló fà búra. Ikhtalafu fi sábàbí alladhi li ajlihi halifa alayha, in tó búra fún gan kò yé wọn. Eléyìí ó sọ pé tọ̀wọ́n ní bí wọ́n tún ya pa ara wọn lọ bẹ́ẹ̀. Ó ní wa yab'udu ma qila innaha ragbatuhu fi ta'ati shaytan wa yab'udu aidan ma ruwiya annaha qata'at ad-dawahibi an ra'siha la'anna al-muttara ila ta'ami yubahu lahu dhalika. Àwọn kan sọ pé ọ̀ràn tíyàwó ẹ̀ dá náà ni wípé ó gérun orí ẹ̀, ó lọ́ọ́ tà á nítorí kán lè rówó fi jẹun. Àwọn kan sọ wípé àwọn míì náà wọ́n tún sọ míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mi ò fẹ́ pẹ́ lórí ẹ̀. So ìyẹn túmọ̀ sí pé nígbà tọkọ orí tó fẹ́ jẹ mọ́, ìyàwó ló gbogbo capacity. Àwọn kan ló gérun orí ẹ̀, ó lọ tà á nítorí kán lè rówó fi jẹun. Torí ìyẹn lè wá ṣe wá lérí gbogbo eléyìí ní ìsìn àlè ìbánu Al-Qur'an ẹ bá lọ́dọ̀ àwọn Israiliyat ni. So àárẹ̀ yẹn, wọ́n ní ìbànújẹ́ bá Àyùbá sí nígbà tó gbọ́ pé ah, ìyàwó òun ṣe irú nǹkan báyìí. So ìyàwó yẹn dẹ̀ tọ́jú ẹ̀ dáadáa, ó ṣe dáadáa sí i. Wọ́n ní yẹn ló bí lòun náà wá fi ìfẹ́ inú ara ẹ̀ ló wá lérí gbá lórí tó ṣe yìí. Ẹ dákun, ẹni téèyàn ń tọ́jú tó make sacrifice ayé ẹ̀, kó já sí pé ó lọ́ọ́ ta arun ẹ̀ náà ni, kó já sí pé ó lọ́ọ́ ta aṣọ ẹ̀ náà ni, kó já sí pé ó lọ́ọ́ ta irú ẹ̀ náà ni, nítorí kọ́kọ́ òun lè lálàáfíà. Kan wá ní ọkọ yẹn wá ní ah, pẹ̀lú tó dẹ̀ ṣe yìí tó jẹ́ kóun mọ̀ yìí, ah, tára òun bá yá, òun ó lù ẹ́ ní bílálà 100. Ẹ dákun, àpẹẹrẹ ìjẹni Ọlọ́run wo ló wà lára irú ẹni yẹn tó bá ṣe bẹ́ẹ̀? Ilé yìí, àwọn à ń fi nǹkan tí ò dá tì sára àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ò bá wa sọrú ẹ̀. Àmọ́ nítorí pé a lọ kà á nínú ẹsẹ̀ àwọn tí wọ́n fẹ́ yẹpẹrẹ wọn, wọ́n á rọ ìtàn láti fi bà wọ́n jẹ́. Kí lálẹ́ ok ṣán ló sì kì ní, ẹ má wọrí, àá bá fírèmù irú àárẹ̀ yẹn, àá bá fírèmù irú tó ṣe, àá bá fírèmù irú tó lè tàbùkù fún. Wọ́n ṣe yẹn bẹ́ẹ̀. So ááyà yìí ó ń túmọ̀ sí pé nígbà tára ẹ̀ wá yá tán, Ọlọ́run wá kọ́ lọ́gbọ́n téèyàn lè dá ète tó já sí pé kò nídìí kó o mú ìlérí ṣẹ mọ́. Tó bá lérí o fẹ́ ṣe báyìí, kò nídìí kó o mú ìlérí yẹn ṣẹ mọ́, o lè lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Ọlọ́run wá ń kọ́ Ayúbà lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí pé tọ̀, ò ti lálàáfíà báyìí o, ṣèyí tó fi ló fẹ́nu lágbẹ̀gbẹ̀rún yẹn, ó yá lọ mú ṣanko kó lọ mú koríko kan bí àwọn stopon grass yẹn, pé kó lọ mú, kó jẹ́ èyí tó máa ní 100 leaves lórí, kó wá bí ìbòlẹ̀ ọ̀kan náà. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ Ọlọ́run dà, ẹ sọ Ọlọ́run dè èèyàn tí ò mọ ti ń ṣe, tí jẹ́ pé yóò lọ wájú, yóò lọ ẹ̀yìn. Ilé yóò bá làákàyè mu. Ó lè bá làákàyè mu lọ́dọ̀ tiẹ̀, kò lè bá làákàyè mu lọ́dọ̀ àwọn ẹlòmíì. Nam láì ní fa ọ̀rọ̀ gùn, jẹ́ ká wá tú àyà yẹn. Wọ́n wá ní Ọlọ́run wá ní wa khudhu biyadika dẹ́kùsàn, wọ́n ní kó o fi ọwọ́ ara rẹ mú díksù. Díksù yìí, kí là ń pè ní àdíksù? Ó rí i pé àdọ́dún wàlà àìnú wàsà, ìpìlẹ̀ kan náà ni yàdúlù alàltìbáṣì ṣáì.
Ó ń dá lórí kéèyàn mix nǹkan papọ̀. Wa qala Shamar, ó ní àdókùsù minal khabar wal amr, minal khabar wal amr. So ma kana mukhtalitan la haqiqata la in tó já sí pé a kó nǹkan pọ̀, àmì ìsì ẹ̀ pọ̀ mọ́ra wọn, kì í ṣe ẹyọ kan lójúlówó. Qala Ibn al-Athir, ìyẹn ní arada amalan mukhtalita ghayra khalis, wọ́n ń fẹ́ kó mix àwọn nǹkan kan pọ̀ mọ́ra wọn tí ò ní jẹ́ nǹkan ẹyọ kan ládàáyárí. Afọwọ́ Abul Haytham, òun ni kullu majmu'in maqbudi alayhi bijam'il kaffi, gbogbo téèyàn bá lè fi àtẹ́lẹ̀ ọwọ́ báyìí, téèyàn bá lè kó dání sínú àtẹ́lẹ̀ ọwọ́, òun náà ni wọ́n ń pè ní dẹ́kun yẹn pé bijam'il kaffi. Fahuwa dẹ́ksu wa daqsu qabdatan min qabdan mukhtalifa, pé kéèyàn kó nǹkan oríṣiríṣi ọwọ́, yajma'u aslu wahidu misla asal wal qurraf wat thamam, bí àwọn nǹkan oríṣiríṣi bí èso. So qala sha'iru ka'annahu idha tadalla daqsu qarras wa qila huwa duna alhusma. So ìta sáfẹ́ lò nígbà dọ́ksu kullu ma mala alkafu mina nabat, gbogbo ntẹ̀yìn bá lè kó sínú àtẹ ọwọ́ nínú àwọn nabat, bí nǹkan bí irúgbìn, bí nǹkan bí èso, bóyá nakhal ní o, bóyá bí irú àwọn èso nakhal yẹn náà. Wá jẹ́ ká wá lọ sínú ìtumọ̀ wàlá tánìf tí wọ́n tún níyẹn. Nígbà táwọn bá fẹ́ tu wọn á ní Ọlọ́run ó yá, mú koríko pẹ̀lú ọwọ́ rẹ̀, wá díríbù bìí kó o fi nà bìí ló wà ńbẹ̀ o, kì í ṣe bìhá o. Wàdìrí bìí yìí ló já mọ̀ wípé kì í ṣe ntọ́lọ́run sọ ni pé kó náà ìyàwó ẹ̀, pé tó bá yẹ pé ìyàwó ẹ̀ ni wọ́n ní kó náà bìhá ló máa jẹ́, kò ní jẹ́ wádìrí bìí. Àwọn tó wá sún síwájú wọn ní wàlá tánàf, o ò gbọ́dọ̀ yapa àdéhùn tó o ṣe. Wàlá tánàf yẹn kò dẹ̀ túmọ̀ sí kéèyàn yapa àdéhùn nìkan ní ìtumọ̀ ẹ̀ lóhùn nìkan. Ìtumọ̀ ẹ̀ ni pé ìtumọ̀ ẹ̀ á máa túmọ̀ sí pé wàlá tataharraj, má kó nira bá rẹ̀, má yọ rẹ̀ lẹ́nu. Èmi ò tí ì mú túmọ̀ rẹ̀ wá o, mo yìí ń sọ̀túnmọ̀ ń táwọn àfáà tó ní pé wọ́n ní Ọlọ́run ní kó mú àwọn kan ní wọ́n ní kó mú ìgbálẹ̀ kó kàn fi kàn lẹ́ẹ̀kan, ṣe mọ̀ pé ẹnu ìgbálẹ̀ máa pọ̀, ìgbálẹ̀ tí ó jẹ́ ẹnu 100. Àwọn kan sọ pé Ọlọ́run ní kó kàn lọ mú koríko kan ní ewé 100 ló wà lórí ẹ̀, kó fi nà láti fi mú ìdéhùn yẹn ṣe pé wàlá tà má yapa àdéhùn. Ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn. Ó ń túmọ̀ sí bẹ́ẹ̀, tá a náà fi ń túmọ̀ sí àdéhùn nídàlbà, àmọ́ kì í ṣètúmọ̀ ẹ̀ nìkan. La tata'atham wà la tataharraj, mọ́ dára ẹ láàmú, mọ́ yọrọ ẹ lẹ́nu. Wá jẹ́ kí mi wá tú àyà yìí, tá a bá ní ká tú wò kó lọ. Ọlọ́ni wa khudhu biyadika digusan, ìrẹ́ Ayub, àárẹ̀ ọjọ́ lọ́rùn pípẹ́ ló ṣe, kò sẹ́ni tó mọ iye ọdún náà. Àwọn kan ní 18 years, àwọn kan ló ju bẹ́ẹ̀ lọ, Allahu a'lam. Ibi táfà gbọ́dọ̀ mọ fàrà tì sínú fọ̀rọ̀ tì sínú. Ọlọ́ni khudhu biyadika digusan, ó yá, ọwọ́ ẹ̀ báyìí, ó yá, fi kó èso tútù àti èso gbígbẹ. Fadiri bìhí sọ pé mo ní dọ́rìbù ń túmọ̀ sí sáàyù, kéèyàn máa fi wá nǹkan jíjẹ mímu, bí ìgbà tọ́lọ́run sọ pé alladhina usiru fi sabilillah la yastati'una darban sa'ya fil ardi, tí wọ́n ní kápá àti máa wá tí wọ́n máa jẹ káàkiri bíi tàwọn tó kù, tó jẹ́ sí pé ní yahsabuhumul jahilu aghniya'a mina ta'affuf, irú dọ́rìbù yẹn ní bẹ́ńbì. So dígùsù yẹn bìhí tó wà ń bì dọ̀mírún àìdùn ilà dígfì, dọ̀míru pronoun tó wà ń bì ó ń ṣẹ́rí padà sí dígsù ni, kò ṣẹ́rí padà sọ́dọ̀ ìyàwó ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀kọ́ jù wá lọ, nínú àwọn tí wọ́n jẹ́ professor, tí wọ́n lè professize ọ̀rọ̀, àtàwọn tí wọ́n jẹ́ doctor, láwọn tí wọ́n já sí pé wọ́n lè doctor ọ̀rọ̀, wọ́n lè tọ́jú ọ̀rọ̀, tí kì í ṣe pé àwọn doctor ẹnu lásán tí wọ́n kàn gbà tó yẹ pé wọ́n ti fi ideology kéjì doctorate wọn àti professorship wọn. Àwọn ilé onílé nǹkan yẹn náà làwọn náà sọ. Tẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn yẹn wà nú ayé o, wọ́n pọ̀ gan. Kódà ẹ èmi kò ẹ lè rí kó ṣe làwùlàwù. Tẹ́ ẹ bá rí wọn, ẹ lọ wo ọmọ ìyá wa, ẹ̀gbọ́n wa náà, Professor Tìmẹ́yìn, torí pé prof ni wọ́n. Ìmọ̀ sọ pé doctor ni wọ́n, àbòsí wọn là ń ṣe.
Àbòsí wọn là ń ṣe torí pé wọ́n dáa ju àìmọye prof lọ. Ẹ lọ bí irú wọn léèrè àtàwọn àfáà míì bẹ́ẹ̀ tí wọ́n já àfọ pé wádìrí bìí bìí yìí dọ̀míìrù náà àìdí ìlàhẹ̀, ibo ni dọ̀míìrù yìí padà sí? Kí ló ń tọ́ka sí? Ṣe àìd ìlà mọ̀ráàtì Ayub, ṣe dọ̀míìrù yìí ń tọ́ka ìyàwó ànábì Ayuba ni? Ok, níbo lọ̀rọ̀ ìyàwó ẹ̀ wà níbí báyìí? Torí pé àwọn kọ́ ni pé Ọlọ́run ò tiẹ̀ mẹ́nu bà ọ̀rọ̀ ìyàwó ẹ̀ rárá. Kọjá pé ó ní wadhkur abdana Ayuba idh nada rabbahu anni massaniya shaytan binusbin wa adhabin. Ọlọ́run dẹ̀dá ló pé urkud birijlika hadha muktasalun baridun wa sharab. Ó yá, máa ṣe ìdárayá ẹsẹ̀ yẹn, kó máa gbé lọ, kó máa gbé bọ̀, máa exercise ẹ̀. Tó bá ti wá exercise ẹ̀, hadha muktasalun, máa mú omi tútù kó máa fi wẹ̀ ẹ́, wa sharabun, kó o sì máa mú omi tútù ń jọ́nà omi odò ni. Ọlọ́ni ìyẹn ló ń ṣe. Wàhábì náà làwù àlàwù, a dẹ̀ fún lálàáfíà, a fún ní gbogbo ọmọ tó ti kú, a dá padà fún wàmífìlà ó ma'ahum, a sì tún fún wọn ládìpẹ̀lẹ́ ọmọ, kò jẹ́ yọkan mọ́. Rahmatan minna, àánú látọ̀dọ̀ wa, wa dhikra li ulil albab, kí ni iná máa jẹ́ ìwòye àti ẹ̀kọ́ fún gbogbo ẹni tó bá ní làákàyè. Ọlọ́run tó wá ní wa khudh biyadika digithan, nígbà tó ti wá rí báyìí, ó ti lálàáfíà ní ìsinyìí o, ó wá kún tó fẹ́ máa jẹ àti tó fẹ́ máa mú, torí gbogbo ọlá ti parẹ́. Ọlọ́wà ni wá khudh digithan, wá fi ọwọ́ àtẹ́lẹ̀ ọwọ́ ara rẹ̀ yìí kó o fi bu èso tí ó kún àtẹ́lẹ̀ rẹ̀ lẹ́tù gbígbẹ àti ní títù. Wádìrí bìí, ìyẹn ni pé wásábì, wá máa fi wá jíjẹ mímu, kó máa fi ṣòwò. Wádìrí bùbí tó wà bíi sáàyù ni máa fi ṣe jẹ ẹ mú, torí pé dọ̀míìrù yìí àìdí ilà díksì, díksì tó wà ń bí yẹn sì ṣe ìyàwó ẹ̀. Tó bá pẹ́ tó bá ní wàhúsù bìyẹn díkà dígìsàn, ṣé ìtumọ̀ yẹn ni pé kíyàwó ẹ̀ mọ́lẹ̀? Wádìrí bì í òkè, kí ló fẹ́ fi nà? Dígìsù ló fẹ́ fi nà yàn, ta ló fẹ́ fi dígìsù yẹn nà? Torí pé dọ́rìbù yẹn á kàn ń tú anyhow ni. Khuz biyadika dígìsàn, àlàáfíà ti dé, ó wá kun tó mọ̀ jẹ. Ọlọ́wà ni wádìrí biyadika dígìsàn, ó yá fi ọwọ́ ẹ̀yà àtẹ́lẹ̀ ọwọ́ yẹn ṣáà kan bú èso kó wà mọ̀tẹ́lì, kó jásí pé tútù gbígbẹ ń bẹ ń bẹ, kó sì má jẹran èso kan. Wádìrí bì, wá máa fi èso yẹn wáṣàbìhìlì rísíkì, máa fi wá jíjẹ mímu, kó máa fi sọ̀rọ̀ ajé jíjẹ mímu. Wàlá tánàf, látánàf, má ṣe wàhálà o, má dààmú o. La tataharraj ní ìtumọ̀ wàlá tánàf. A máa túmọ̀ sí la tataharraj, a máa túmọ̀ sí la tata'atham, ó dẹ̀ tún túmọ̀ sí mọ iye àdéhùn. Àmọ́ níbi ọ̀rọ̀ yóò ní í ṣe pẹ̀lú àdéhùn. Khudh biyadika digusan, ṣáà mú ọwọ́ ẹ bú èso tí ó kún àtẹ́lẹ̀ ọwọ́ ẹ yìí, tí ó jẹ́ tútù gbígbẹ, kó o mí sí wọn. Wàdìrí bíhí, máa fi wá jíjẹ mímu, Ọlọ́run máa fàlùbáríkà sí. Wala ta'naf, má dára ẹ láàmú, má nira ẹ lára. Inna wajadna sabira, Ọlọ́run ní ta ṣe ṣe bẹ́ẹ̀ fún un pé kò ní í dààmú kó tó jẹ mọ́ ni pé wajadna sabira, a rí i pé ó ṣe sùúrù fáwọn Ọlọ́run. Ni'mal abudu, torí pé ẹrú tó dáa ni. Innahu awwabu, kò darí síbi kankan kọjá pé ó darí sọ́dọ̀ àwa Ọlọ́run. Ááyà yìí ṣe wá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a lọ kà nínú ìwé Jóòbù chapter 2 yìí. Ìyẹn làwọn àáfàá fi ń tú Kùránì. Irú ẹ̀ náà la kà yẹn. Ẹ wo ìtumọ̀ tí mo mú wá yìí, ká tún wá ka èyí tá a ní wọ́n rí nínú Kùránì àbúrò hibà àtàwọn Kùránì míì. Bó ṣe kà ní English nìyẹn. Ó sọ yìí pé ẹ gbọ́, jẹ́ kí n mú wá. Ó ní fi ọwọ́ rẹ mú ìdí igi koríko tútù kí o fi lu ìyàwó rẹ. Ìyàwó ẹ̀dá ń bẹ nínú àyà yìí. Kò sí yà, Ọlọ́run ò sọ̀rọ̀ ìyàwó Ànábì Ayub. Ẹ lọ́wọ́ kura, Ọlọ́run ò sọ̀rọ̀ ìyàwó Ànábì Ayub. Ọlọ́run kàn ní òkè o, ní ìsìn o, ó sọ̀rọ̀ omi tútù.
Ó sọ̀rọ̀ exercise. Ọ̀nà mẹ́ta yẹn dẹ̀lẹ̀ yẹn làwọn onítọ́jú fi máa tọ́jú èèyàn láyé. À ń tọ̀rí kí tàárù kó máa lọ kó máa bọ̀ láti máa exercise ibi tí nǹkan ti ṣe é yẹn kó lè bàá rẹ́sẹ̀ fi tẹ̀lẹ̀ dáadáa. Àdà mọ̀tẹ́sí ló ń bá àrídùn. Omi tútù lélẹ́yìí máa fi wẹ̀ ẹ́, òun ni kó máa fi wẹ̀. Nígbà tá a kéré tí nǹkan bá ń ṣe wá, wọ́n á ní kán lọ fi omi tútù ṣan ọmọ tára ẹ bá ń gbóná, yóò sì lálàáfíà. Omi wọn á ní ẹ lọ wọ́ omi tútù, ẹ lọ wọ́ omi tútù, wọ́n á fi ṣan ara fún un. Báyìí ẹjọ́ mú ọlọ́ni ó dẹ̀ lálàáfíà. Nígbà wo lálàáfíà tán, ó wá kú kí ni tí ó mọ̀ jẹ tí ó mọ̀ mu. Ló wá bí kọ́lọ̀ wá ní khudhu biyadika díkùsàn díkùsù annabat. Ó yóò máa jẹun, ó máa mú gbogbo ọládẹ̀ tí ń lọ. Ọlọ́run khudhu biyadika díkùsàn, ó yá fi ọwọ́ ẹ̀ báyìí kú èso tútù gbígbẹ tó lè kún àtẹ́lẹ̀ ọwọ́ rẹ̀, wàdìríbì máa fi wá jíjẹ mímu. Wala tàànà, má dára ẹ láàmú o, má ṣe wàhálà o, má dára ẹ láàmú, wá ṣe wàhálà o. Ọlọ́run láà ṣe bẹ́ẹ̀ fún torí pé wàjàdínà ò sọ́bẹ̀rà àrí lóní sùúrù. Innahu ni'mal abudu, ẹrú gidi ni. Innahu awwabun, ẹni tó gbà fún Ọlọ́run tán yanyan ni, ọ̀dọ̀ Ọlọ́run ẹ̀ ló ṣẹ́rí sí. Ẹ dákun, kí ló ṣe wá jọra wọn? Bọ́tà bá sọ ń sìn torí pé àtijọ́ sí lórí mọ́ní àjù kan náà, èmi ò lẹ́gbẹ́. Tó o bá ti lè ń sọ pé ìwọ kinní kan sùn níyà, o ti ń ṣẹgbẹ́ súnà. Tó o bá ti ní ìwọ ṣìíyà, o ti ń ṣẹgbẹ́ ṣíà. Tó o bá ti ní ìwọ tìjàníyà, o ti ń ṣẹgbẹ́ tìjàníyà. Tó o bá ti ní ìwọ kinní kan kọ̀dìríyà sòfin, o ti ń ẹgbẹ́ ló ń ṣe. Torí pé nínú ẹgbẹ́ yẹn àwọn ideology kan ń bẹ ń bẹ tó o gbọ́dọ̀ máa gbà yí pé báwọn sheikh bí wọ́n ṣe là á kalẹ̀ nínú ìlànà wọn rèé. Kò sẹ́ni tó mórí bọ́ ń bẹ̀. Ẹni tó lè mórí bọ́ lẹni tí ó sinmi, tí ó tẹ̀lé Ànábì lóhun nìkan. Gbogbo ohun tó ń pè ní ó mọ ẹgbẹ́ orí súnà oríṣiríṣi, súnà ikhwan, súnà sàlàfíà, súnà wàbíyà, súnà oríṣiríṣi, súnà aláwí, ó pọ̀ bẹ́ẹ̀. Tó já sí pé oníkálukú wa máa lo Quran nílànà báwọn aṣáájú wọn bí wọ́n ti lò ó, torí pé wọn ò ní fẹ́ yapa ìlànà àfa wọn, kódà tí ó bá jẹ́ rònú. Nínú Al-Qur'an látòkèdélẹ̀, kò sí bí Ọlọ́run ti sọ pé ẹ nà ìyàwó yín. Ànábì Àyùbá kò sì na ìyàwó ẹ̀, torí pé àkọ́kọ́ ni pé a lè rí ibìkan nu ayé Al-Qur'an. Tó bá sì wà, ẹ dákun, ẹ lè pe àkíyèsí mi sí pé ibi tá Ànábì Àyùbá ti ṣe àdéhùn fún Ọlọ́run wípé òun ò na ìyàwó òun tóun bá lálàáfíà. Tá a bá rẹni tó bá ní àyà nì, ó lè mú jáde káwa náà ká kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Tá a bá sì rí ẹni tó lè sọ fún wa pé ọ̀ràn báyìí níyàwó ẹ̀ dá nínú Al-Qur'an tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀, ẹnu wọn bá ń tọ́lọ́run fẹ́ sọ fún wa ló sọ fún wa yìí, tá a sì gbọ́dọ̀ gbàgbọ́. Ó fẹ́ ká mọ bẹ́rù yẹn bó ṣe dúró tọlọ́run, bó ṣe dá tó nínú dúró tọlọ́run. Àwa máa tún máa kà ní tíra àwọn àfà wípé Ọlọ́run pe ṣàìtọ́n, ó wá lóun fẹ́ rán níṣẹ́ kan, òun fẹ́ kó báwọn lọ dán ẹrú òun wò. Ṣé ṣàìtọ́n ló máa ń bá àwọn èèyàn, ló máa ń ran Ọlọ́run lọ́wọ́ láti lọ dán àwọn èèyàn wò ni? Ọlọ́run fún ẹni wala nabluwannakum bishay'in minal khawfi wa ma ila dhalik hatta ila akhir àyà. Bẹ́ẹ̀ náà ló sọ pé ahasiba an-nas an yutraku an yaqulu amanna wa hum la yuftanun wa laqad fatanna alladhina min qablihim falaya'lamanna Allahu alladhina sadaqu wa laya'lamanna al-kadhibin. Ọlọ́run pé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Tó bá fẹ́ ṣe nǹkan yóò kàn ní kun fayakun ni. Ó wá di pé tọ́lọ́ bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ kan nísìn, ó máa pe èṣù, yóò ràn níṣẹ́ yẹn, yóò lọ bá jẹ́. Àwa sọ ọ́ di ìlànà àwọn abọ̀rìṣà wípé wọ́n máa ń rán èṣù síyàn kó lọ bá wọn bá tèèyàn jẹ́. Ọlọ́run kì í ránṣẹ́ ìtọ́ níṣẹ́, Ọlọ́run kì í ránṣẹ́ iṣẹ́. Ẹ jẹ́ abọ́lẹ̀ mbẹ̀, ẹ jẹ́ abọ́lẹ̀ mbẹ̀. Eléyìí nínú gbìyànjú tọ́lọ́run fáwa náà ni. A lè má tí ì máa ṣe tó bágbára wa ti mọ́ là ń ṣe yìí. Mi ò sì lémi ni mo mọ̀ ọ́ jù, àmóye tọ́lọ́run fún mi ni mo fi ṣàlàyé yìí o. Èèyàn lè ṣì wí ń bẹ́ o, kó sì sọ o, lillahil kamal. Ọlọ́run ló ní pípé látòkè délẹ̀ o, kò sí lọ́dọ̀ ẹnìkan o. Eléyìí ṣe pé mo wá láti fi wá tàbùkù ẹnìkan. Ọlọ́run sì rá níyàn mi, mi ò bú Abu Rahima, Mi ò bu ẹnì kankan. Ẹ rí i pé mo sọ débi pé tábùkù bá ń bẹ nínú ẹ̀, kì í ṣe tàbúrò yìí máa o, tí gbogbo mùsùlùmí ni, torí pé ojúṣe wa tó yẹ ká ṣe nípa alukur'an àti filẹ̀. Ìyẹn ni al-imam al-Ghazali rahimahullah ni wọ́n fi ń sọ fún wa wípé hajara al-muslimuna al-Qur'an, àwọn mùsùlùmí ti yàn alukur'an lódì. Ilal hadith, hadith ni wọ́n gbá mú pé ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan. Ó ní summa ajaru ahaditha, lẹ́yìn yẹn ni wọ́n ti yàn hadith lódì. Ìlà aqwalil ahimma ni wọ́n tún bọ́ sọ́rọ̀ àwọn ìmáàmù mẹ́rin, ìmáàmù mẹ́rin, ìmáàmù mẹ́rin. Ó ní wọ́n kúrò lórí ìyẹn náà, ìlà aqwalil muqallidin ni wọ́n tún bọ́ sórí pé a ń táwọn afáwa bá sọ ní o, ń tí ṣéwù wa bá sọ ní o, ẹnìkan ò gbọ́dọ̀ yápẹ̀ náà fi bọ́ sọ́rọ̀ àwọn muqallidin. Follow me and go, do not think, do as I say, you don't need to think about it, just follow it. Wọ́n wá máa lo àdísù àsámùú wa ta'a fima kariha wa habba. Tó o bá ti gbọ́ nǹkan, o gbọ́dọ̀ tẹ̀lé ni, o tẹ́ ẹ lọ́rùn, kò tẹ́ ẹ lọ́rùn, gbọ́ o ti gbọ́ yẹn, o ti jẹ gbèsè kó o tẹ̀lé. Ọlọ́ndẹ̀ ní afala yatadabbaruna al-Qur'ana law kana min 'inda ghayri Allah lawajadu fi ikhtilafan kathira afala yatadabbaruna al-Qur'an ama ala qulubin aqfaluha. Kílẹ̀ tá a lè wòye sí al-Qur'ani? Ọlọ́ni ṣe wọ́n ti lọ kọ́kọ́rọ́ àgádágodo mọ́làákàyè wa tí òfin lè dá ronú ni. Kùránì ṣe tẹnìkan, Ọlọ́run lónìí o. Àyè sì wà fún kó wá kó ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀. Èyí tèmi náà ṣàlàyé yìí, ìgbìyànjú ni o. Ó lè bá ọ nílé, ó sì lè má bá ẹ. Ìwọ náà ṣe gbìyànjú tiẹ̀ kó wí tiẹ̀. Dandan kọ́ ni ká bẹ̀rẹ̀ sí ni máa àtàkì ara ká máa búra. Mi ò gbọ́ àbúrò yìí mọ́ nísìn bọ́n tí mo fi sọ̀rọ̀ ni pé Kùránì ìtumọ̀ àbúrò yìí mọ́ lẹ́ni tó béèrè question yìí ló send sí mi. Òun náà lẹ́sìn ń wò yìí. Òun ni ó dẹ̀ mú English version kan náà wá, wọ́n pè ní Sahih International. Ìtàn pè ní international yẹn náà, ẹ̀rọ wà ń bẹ́ẹ̀, ẹ̀rọ yẹn náà làbúrò yìí mọ́ náà fi tú. So ó ní we said, mo dẹ̀ àbúrò yẹn mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kínní kan, àbúrò máa ń sábà sọ nípa sibaku àti lehak bọ́ níbi àyà yìí, gbogbo ohun títún mẹ́wàá ń bí nsìn kò sínú sibaku, siyaku àti lehaku àyà yìí. Ntó báwọn àfáà dẹ̀ ṣe tún nìyẹn. Tó bá ka àwọn ọ̀pọ̀ àwọn tafasir ntọ́ ń sọ nìyẹn. Èmi akànmú àfi tọ́lọ́run bá kàn ṣàánú ẹ tí wọ́n fún rẹ, tọ́lọ́run bá fún ẹ ní extra ìgbìyànjú láti wọ́n bá ìtumọ̀ yìí ò lọ báyìí. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá mú gbà láyè wá, tọ́lọ́run bá ti fún wa nírànlọ́wọ́, gbogbo orú àwọn àyà tó wà nínú Al-Qur'an tó já sí wípé kìí ṣe bí ìtumọ̀ ẹ̀ náà ni wọ́n fún un, tó já àwọn ìtumọ̀ míì, Ọlọ́run fún wa náà láǹfààní, á bẹ̀rẹ̀ sí ní kó wọn jọ. Ó lè má jẹ́ ọ̀kan, ó lè má jẹ́ méjì, bá tiẹ̀ kọ́kọ́ ṣe kan, á ṣe kan, ká máa mú àwọn àyà yẹn jáde. Àyà yìí kìí ìyẹn ni pé tá a bá ń sọ màání Al-Qur'ani allati akhta al-ulama fi, àwọn àtúmọ̀ àyà Qur'an táwọn àfa ṣàṣìṣe lórí ìtumọ̀ ẹ̀. So kò sí láì fi mẹ́ bọ́, Ọlọ́run fún rẹ̀ yóò ṣèrànlọ́wọ́, yóò kún wa lọ́wọ́. Bá a bá tiẹ̀ lè ṣerú ẹ̀ níwọ̀nba tó jẹ́ pé masha Allah, tá a bá tú à tá a ṣe ní Yorùbá, English and Arabic, mo sì nígbàgbọ́ ní Ọlọ́run pé Ọlọ́run ó fún wa lélẹ́yìí náà ṣe, yóò máa kún wa lọ́wọ́. So eléyìí mọ̀ ṣe láwìí mọ́ fún wa, má sì ṣe lágbọ́mọ, kì í ṣe àbùkù o. Ẹni tó send nǹkan yẹn sí mi, come to Islam, ìkùránì tó lóun wò ni mo fi ń sọ̀rọ̀. Mo dẹ̀ ń jẹ́ kó yé pé ọ̀pọ̀ àwọn ìtumọ̀ kùránì náà ló fi já sí wípé ní Anabi sallam wọ́n ní la takunu ìmáà, mọ́ jẹni tí ó kàn máa tẹ̀ láwọn èèyàn. Ẹ gbọ́dọ̀ ju yẹn tí ó kàn máa tẹ̀ láwọn èèyàn. Bóyá kan náà àwọn àhímà ló dẹ̀ sọ òun dẹ́ pé in ahsanu, tẹ́ pé ibi tí wọ́n bá ti ṣe dáadáa, àbí in asọ́bù, ibi tí wọ́n bá ti pegedé náà ni asọ́btum aw ahsantum, lẹ́yìn náà ó ti ṣe déédéé. Wàyí ní akita owó, ibi wọn bá ti jìn sí kòtò báyìí, ẹ jọ jìn sí kòtò lọ bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ sọ fún wa pé tó bá dojú àlìkìyàmọ̀, lára ń tà nàbí ó padà fi check everybody wa ká lọ jókòó jẹ́jẹ́ ni pé inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura. Ọlọ́run o, àwọn èèyàn mi, àwọn tó rán mi sí lẹ́yìn tí mi ò sí mọ́, wọ́n pa Kùránì tì, wọ́n yàn lódì ni. Ọlọ́run dẹ̀ ti kì wá nílọ, lan tarda ankal yahudu wala nasara, Yahudi àti nasara wọn ní fara mẹ́yìn mùsùlùmí o, Hatta tattabi'a millatahum, àfìgbà tẹ́ ẹ bá tẹ̀lé ìrònú wọn o, ìfẹ́ ẹnu wọn o. Àwọn ìfẹ́ ẹnu wọn yìí ni wọ́n ń bá wa kì bọ́nú ìtumọ̀ Kùránì yìí o. La'in ittaba'ta ahwa'ahum, tó bá wà lọ tẹ̀lé ìfẹ́ ẹnu wọn, ba'da alladhi ja'aka minal ilmi, ní n tó yàtọ̀ sí ìta fún ẹnu alukur'ani yìí, ma laka minallahi min waliyyin wala nasir. Ìjọ tọ́lọ́run bá fìyà jẹ ọ́, ẹnìkan ò lè gbà ọ́ lẹ̀, ẹnìkan ò sì ní lè ràn ọ́ lọ́wọ́. Nínú súrátù Yunus ní máa ń sábà quote Quran 10 verse 15, Ọlọ́run sọ fún wa ń bẹ̀ o. Ó ní idha tutila alayhim ayatuna bayyinatin, tẹ́ ẹ bá ka àwọn àyà ọ̀rọ̀ nu Kùránì fún wọn, bayyinatin, tó fojú hàn báyìí, qala alladhina la yarjuna liqa'ana, àwọn tí wọ́n tiẹ̀ fẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run láyé débi pé wọ́n tiẹ̀ wá nígbàgbọ́ pé àwọn ó lọ pàdé ẹjọ́ kan yóò ṣèdájọ́, wọn ìtì bí Qur'anin ghayra hadha, báwa wá mi ta lè máa ka Kùránì yá nídìí ẹ̀, àwọn bá dílé tàbí kó bá wa yí àwọn tí ń bẹnu ẹ̀ yìí, kó bá wa change àwọn words yìí, yí eléyìí padà. Gbogbo ẹ̀ náà làwa ti fọwọ́ ara wa yí padà lẹ́yìn ànábì. Ọlọ́ni kúlí bá mi sọ fún wọn pé má yakunu li ani ubadilahu min tilqa'i nafsi, èmi kọ́ mo rọra mi iṣẹ́ Ọlọ́run ló rán mi, mi ò lè yí padà tìkára mi. Inni akhafu, torí pé ẹ̀rù bè mí fúnra mi, inni asaytu rabbi, pé tí n bá yapa Ọlọ́run ọba mi, adhaba yawmin adhimi, ìyà kan bẹ ọjọ́ yẹn, ọjọ́ tó tóbi, ìyà ọjọ́ yẹn tóbi, ìyà ọjọ́ tó tóbi ni. Ẹ̀yin náà wò ó, tó bá bẹ́ kì í ṣe bọ́lọ̀ ń fẹ́ ni ma talawtu alaykum, àwọn tí mò ń kà fún yín mi ò ní kà á, wala adrakum bí mi ò ní máa ṣàlàyé fún yín. Laqad labistu fikum umra, ẹ mo yẹ ọjọ́ tí mo ti lò láàrin yín, mo ti pẹ́ láàrin yín náà, tẹ́ ẹ sì mọ̀ pé mi ò sọrú nǹkan báyìí rí. Afala ta'qilun, ẹ̀yin náà gbé sílẹ̀ àkáyè kẹrù owó ẹgbọ́n tí mò ń sọ yìí yé. Ọlọ́run dákun mọ́ ṣe lè láwìí mọ́. So àfàwà come to Islam, ìdáhùn sí ìbéèrè yín nìyẹn o, torí pé gbogbo orú nǹkan yìí làwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe yìí ni wọ́n lọ mú àbáwọn ọmọ kéwú, wọn sì máa ń tí kéwú ń sọ, wọn àmọ́ rúùtù kéwú. Àwa àfáà tá a máa rúùtù kéwú ní ìsìn tá à ń ṣe ni ká máa búra wa lórí social media, ká máa yọ àwọn èèyàn kúrò ní Islam, ká máa wá àbùkù ẹnìkan kiri, ká bọ́ sórí mímbàrí, ká máa sọ àwọn ọ̀rọ̀ tí ò bá làákàyè mu, ká máa sọ rádaràda. Ẹni tí ń bá ń ṣàbúrú náà a ní mọjọ́ tó yẹ ká wò pé a kò yẹ ká tẹ̀lé lórí aburú yìí, ká bàbá ìmáàmù àbí ìyá alájà àbí ìyá wa, ibi tẹ́ ẹ lọ ìkó kù díẹ̀ káàtó, torí pé wọ́n ti ń rí jẹ ń bẹ̀ yẹn náà, àwọn náà ó tún mọ tẹ̀síwájú pẹ̀lú ẹ̀ ní wọ́n á ní kí ló burú nù tó sọ, wọ́n á ní kí ló burú mbẹ̀. Èyí tó tiẹ̀ fọ́nì ní ẹrú Ọlọ́run, ọlọ́mọdé ó ṣubú. Ìkànnì àwọn ìmáàmù tó ń sọ wípé ẹni tí ó bá jẹ́ ọmọ ọkọ, tó bá jẹ́ ọmọ bàbá, kó má kọrin. Ẹ dákun, àwọn tí wọ́n kọrin náà sàhábà ànẹ́bì tán fi jáde láyé, ṣé wọn èyí ṣọmọ lẹ́yìn ànẹ́bì ni? Bí irú Hassan bọ́nù Thabit tán ló sì tún pẹ̀lú àwọn tí wọ́n jáwé àlìjánnà lé lọ́wọ́ nínú àdìsù. Hassan bọ́nù Thabit ó kọrin lójú ayé ànẹ́bì, ó tún kọrin lẹ́yìn tá ànẹ́bì kú. Kódà níjọ́ tí Umar radiyallahu ta'ala anhu fẹ́ kọ́ fún tó ní Umar ló pẹ̀lú àwọn tó kórìíra orin. Personality Umar à ń lò ó láti fi tẹ personality ànẹ́bì mọ́lẹ̀ lọ́ka àwọn kútùbù dáadáa. Ọ̀pọ̀ nǹkan lànẹ́bì ó fẹ́, wọ́n á dẹ̀ fi personality Umar wọ́n máa fẹ́ fi tẹ nǹkan yẹn mọ́lẹ̀. Ànẹ́bì gbà pé obìnrin mọ́ṣáláṣí ló gbọ́dọ̀ ti máa kírun lójú ayé ànẹ́bì, lójú ayé Abubakar. Personality Umar ni wọ́n padà fi máa tẹ̀ mọ́lẹ̀ pé torí pé Umar jẹ́ nìkan tó ń jowú, kò fẹ́ kíyàwó tiẹ̀ máa lọ mọ́ṣáláṣí débi pé nìkan ó tiẹ̀ rí pé ìyàwó ń fine. Débi pé àwọn èèyàn tó máa ń sọ fún ìyàwó ẹ̀ pé ẹrú ọbẹ̀ Umaru ò fẹ́ kóbìnrin máa kírun mọ́ṣáláṣí, tóun náà tún máa ní máa mọ̀nà àwù ayẹn àní kò sí ní tó kọ̀ fún un tí ò fi lè kọ̀ fún mi pé kí n má lọ mọ́ṣáláṣí, kò sí ní tó mú lọ́wọ́ dání illa qawla Rasul, bí kì í ṣe pé ọ̀rọ̀ ànábì Ọlọ́run pé la tamna'u ima Allahi masajidallah, ẹ gbọ́dọ̀ kọ̀, ẹ gbọ́dọ̀ sọ́dẹ̀wọ̀, ẹ tí ẹ gbọ́dọ̀ kọ́ kẹ́pa àwọn obìnrin láti pé ẹ gbọ́dọ̀ lọ mọ́ṣáláṣí. Ó wà náà àwọn sọ, ó wà náà Bukhari ń bẹ, ó rí ń bẹ, ó wà náà Muslim ń bẹ, pé n tó kọ̀ n tó káwọ́ mọ́ lọ́wọ́ kò nìyẹn, kò tẹ́ lọ́rùn. Tàdé máa ní ma kana limumini wala mu'min idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahul khiyaratu min amri, pé kò ní tí ò ṣeé ṣe, kò tiẹ̀ lẹ́tọ̀ọ́, kò bọ́ sí fẹ́nìkan tó lóun nígbàgbọ́ nú Ọlọ́run, kọ́lọ́run àtànábì kan wá gbé nǹkan kan kalẹ̀ kóun wá tún máa ní òye mi. Umaru lóye mi ń bẹ̀ yẹn.
Kò yẹ kó ní rárá. Personality Umaru lọ́pọ̀lọpọ̀ àwọn àyè wọ́n fi máa ń tẹ ànábì mọ́lẹ̀. Ẹ lọ ka àwọn tíra tá a bá gbọ́n tá à ń sọ dáadáa. Ó ń ṣẹlẹ̀ náà ọmọ ní àjìyẹn, personality Umaru sẹ wọ́n fi ń tẹ ànábì mọ́lẹ̀ láì mọye bí. Tó yẹ pé jàlálà Umaru yẹn, Umaru wọ́n place Umaru tóun náà place rẹ̀ de pé gbogbo ẹrù àwọn èèyàn ní bá. Táwọn bá ní kinní kan tó wọ́n lè fi personality wọ́n á fi tẹ mọ́lẹ̀, wọ́n á máa mú ọ̀rọ̀ ànábì yẹn, yóò máa kú díẹ̀díẹ̀, ó máa kú díẹ̀díẹ̀. Ọlọ́run kó ṣàánú àwa mùsùlùmí, kó tún wa ṣe ń bi tá a bá kù sí o. Alukur'ani dọ́wọ́ wa o, alukur'ani dọ́wọ́ wa o, alukur'ani dọ́wọ́ wa o. Ẹ̀kọ́ ń bẹ ń bẹ tó pọ̀ o. Ẹ máa sọ fún wa bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ biology, ẹ bá ń bẹ o. Tẹ́ bá ń sọ̀rọ̀ chemistry, kẹ́ o biology ń bẹ ń bẹ o. Kódà bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ geography, ń bẹ ń bẹ o. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ medical, ń bẹ ń bẹ o. Tẹ́ bá ń sọ̀rọ̀ physics, alukur'ani sọ o. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ astronomy, alukurani sọ o. Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ àwọn astrologist, alukurani sọ o. Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ àwọn psychologist, kurani sọ o. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ medical nísìn la mẹ́nubà yìí o. Tó bá wò dáadáa, a ti mẹ́nubà ọ̀rọ̀ medical nínú àyà kurani sí pé ọ̀nà mẹ́ta táwọn onímọ̀ ń gbà tọ́jú èèyàn lágbàáyé, a ti mẹ́nubà o. Mo ti mẹ́nubà ń bí ilé ni o, pé lọ́ọ́ já ẹsẹ̀ mọ́lẹ̀ o. Kódà ọ̀nà mẹ́ta, Kùránì ṣàlàyé ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta o. So tó bá ń wo àtibul hadith bil ilaji tabi'i, láti mọ àwọn ọ̀nà tá ń gbà wo àwọn èèyàn sàn lọ́nà tàdámọ́. So tó bá lọ wò ó nínú ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ gan lọ́dọ̀ àwọn Greek kan tó dá gbogbo eléyìí, ó rí i pé al-iktisalu ma'nahu gatasul jismi fi kulli fil miyahil ma'daniyya. Nínú ẹ̀ náà ní kán máa pàṣẹ omi síyàn lára, torí pé omi yẹn náà ló sọ ara tí ó fẹ́ rí bákan, ẹ fomi sí. So Kùránì ti sọ in tó jọ bẹ́ẹ̀, ẹ wẹ́ tiẹ̀ pẹ̀lú omi, wọ́n pàṣẹ omi sí lára, kódà tí ó bá fẹ́ lálàáfíà yóò lálàáfíà. So Kùránì ti sọ eléyìí. So àṣàràbù bil àdìwíyà tó khasu bil fami, in tí wọ́n máa mú lẹ́nu, sírọ́pù wà ń bẹ̀. Kùránì ti ṣàlàyé ẹ̀. Kùránì ti ṣàlàyé gbogbo eléyìí. Bọ́ nísìnyí yóò wá máa dàbí pé Kùránì ò ìwé tó ń bá ayé mu, ó sì bá ayé mu tálíkì àmọ́ fìdí ni. A máa kẹ́kọ̀ọ́ lára Kùránì tá à ní kẹ́kọ̀ọ́ tán lára ẹ̀. Tó bá lọ mọ̀ débì kan, àwọn míì tó ń bọ̀ ṣọlọ́run ò níṣẹ́ mọ̀ kò fún wọn ni. Nísìn ayẹra kúrò ní Alukurani, nísìn àbọ̀ sínú àwọn hadith, àbọ̀ sínú ọ̀rọ̀ àwọn afa, àbọ̀ sínú àwọn sẹ́ríù Kùránì gan, gbogbo wa la pàtì sẹ́gbẹ̀ẹ́ kan tí ò fẹ́ lórí, tí ò fẹ́ nídìí. Ìtumọ̀ ẹ̀ wá ń sọnù mọ́ wa lọ́wọ́. Anabi Ayuba nígbẹ̀yìn, Anabi Ayuba ò nàyàwó, kò sì sí àáyà kan nínú Alukurani tó ní kéèyàn náyàwó ẹ̀ o. Wàdíríbù hunna, ìtumọ̀ ẹni àrídù hunna, pààtì pààtì ní o, kì í ṣe pé kò náwó lọ wáyà tó tẹ̀lé. In khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha. Wá lọ sínú 127, 120, kó tún wá lọ ohun tó ń sọ ńbẹ. In khafati imra'atun min ba'liha nushuzan aw i'rada. Ìrọ́ọ̀dù yẹn lànàbí lò fáwọn ìyàwó tiẹ̀. Ẹ jẹ́ ká lọ máa wo àwọn siyaqul haya wal haq, ká máa wo ẹ tuntun bọ́rọ̀ yẹn ṣe ń bọ̀. Ẹ wo tànàbí Ayúbà yìí náà, kí ló kan ìyàwó ànábì Ayúbù pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́run sọ náà Al-Qur'an? Ó ní khudhu biyadika dighthan, ó yá, fi ọwọ́ rẹ fi kó èso gbígbẹ àti tútù. Wàdìrí bìí bìí yẹn áìdù yìí là dọ́gífì yẹn ti gbé wásábì máa fi ṣe jẹ́ mú. Ọlọ́run sì fàlùbáríkà sí. Wala tánà, má nírẹ̀ lára, má kó wàhálà bá rẹ, bó mọ̀ sá eré ìjẹmu sórí ń tó ọkọ yìí, Ọlọ́run fàlùbáríkà sí òtò ọ. Ọlọ́yin náà wajadnahu sabira, á rí pẹ́ni tó ṣe sùúrù fún wa ni. Ni'mal abudu, ẹrú gidi ni o, ẹrú Ọlọ́run tààrà. Innahu awwab, kò dúró tẹnìkan yàtọ̀ sáwà nìkan, ó dúró tì wá gbágigbági ni, ọ̀dọ́ wa nìkan lẹ̀mí ẹ̀ wà. So nísìn ọ̀rọ̀ ọ̀nù báíbù làwa lọ mú. Ẹ jẹ́ ká wò ó, kí ló kan ìyàwó ẹ̀ pẹ̀lú àyà yìí tá a fi ní Ọlọ́run ní kó mú ewé ẹlẹ́ka àbí koríko wádìríbù bìhí. Ṣé wádìríbù bìhí yẹn jẹ́ wádìríbù bìhá àbí wádìríbù hádà ń bẹ̀? Bọ́lá ń ṣe ní wádìríbù húnà, wádìríbù húnà, ẹ pààtì, ẹ filẹ̀ láàyè ẹ̀.
Ẹ ajé máa ṣe bó ti ń ṣe, ẹ má jẹ́ ó bá ti ń jẹ́. Tẹ bá ń ba lọ bẹ́ẹ̀, tóun náà yẹn ò ṣe ní kó má fún ní jíjẹ, kò ní ó má fún ní mímu. Obìnrin tó bá ti ju ọkọ lọ, ọkọ máa pààtì sẹ́gbẹ́ kan ni, yóò sì máa ṣayé ẹ̀ lọ́rùn, ó máa tọ́jú ọmọ, máa tọ́jú ìyàwó ẹ̀. Àmọ́ kó wá máa nà, kó wá sọ́dà láàbò ara, kó kú mọ́ ẹ lọ́wọ́, kó máa kan bí ìgbà tí àgbo ń kán obí, ẹranko lè yé òun, kì í ṣe èèyàn mọ́. Kódà àwọn àáfàá gbé ìjìyà kalẹ̀ pé ó yẹ kí punishment wà fẹ́ntì bá náà torí pé kò gbàgbọ́ yé ntọ́lọ́run sọ ni. So wádìrí bì yìí ni pé máa fi wá jíjẹ mímu. Látàánà látàtà araj, má kó alábàárẹ̀ o, má darẹ̀ láàmú o. Ọlọ́ni a ṣe bẹ́ẹ̀ fún iná ó sọ bẹ̀rẹ̀ wàjàdí náà tó pé a bá lóní sùúrù. Ok, kí wá ní ó mọ̀ jẹ lẹ́yìn tó gbádùn tán yẹn? Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má parí ẹ̀. Ọlọ́run dákun má ṣe lè láṣẹ mọ́. Bàbá wa Mudir Markaz, àlékún àláfíà, àlékún ẹ̀mí gígùn, àlékún ìdẹ̀ra, Ọlọ́run bá wa ṣe fún wọn. Laqad ja'akum ilafi, gbogbo ẹni bàbá wa ṣe òun náà ní mọ̀ nira. Bismillahir rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li ilafi quraishin ilafihim رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Gbogbo àwa náà, Ọlọ́run kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. La ilaha illallah Muhammad rasulullah. Gbogbo àwọn bàbá wa nínú Islam, gbogbo àwọn brothers wa tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n ń kún wa lọ́wọ́ lórí iṣẹ́ Ọlọ́run, tí wọ́n ń fìfẹ́ bá wa lò, Ọlọ́run mọ̀ yín, ó mọ ilé yín, ó mọ̀ náà yín, ó mọ̀ tẹ́ ń fẹ́, ó mọ̀ tẹ́ ń béèrè. Ọlọ́run bá àjò tẹ̀ yín lọ́wọ́. Ọlọ́run má dojú tì yín láyé, má dojú tì yín ní gbangba àlìkíyàmá. Gbogbo yín tẹ́ bá wa ṣe ètò yìí, oore tí ò ní tán láéláé, Ọlọ́run bá wa ṣe rẹ̀ fún yín. La ilaha illallah. Bákan náà, yín tẹ́ bá wa wọ́n jẹ́ pé ní táwọn máa ń ṣe ni pé àwọn máa ń ràn wá lọ́wọ́, wọ́n ó wò ó, wọ́n ó tún ṣí ẹ rẹ̀, wọ́n ó tún pín fáwọn èèyàn, ẹlòmíì ó tún máa ṣí ẹ lórí WhatsApp. Ọlọ́run bá wa ṣí ẹ òre fún yín, kọ́lọ́ mọ́ dojú tì yín, kó sì mọ́ gbàgbé yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ dákun, ẹ túbọ̀ bá wa gbìyànjú kẹ́ ẹ bá wa ṣí ètò yẹn dáadáa, ká lè jọ jàǹfààní. Báwa náà ti ń wí irú èrè tẹ́yìn náà ó gbà nìyẹn, kọ́lọ̀ mọ́nù wà ńlá dá. Afa Yusuf Adébọ̀wálé Nurudeen, ọlọ́ba wa ṣàánú yín. Oyègòkè Ismail, ọ̀rọ̀ yín ò ní dàrú. Yusuf Adébọ̀wálé, afa Olúọmọ Sulech, ọlọ́ba mi ṣíjú àánú òyìn. Kọ́sìm Ògúnmọ́lá, ọlọ́mọ dojú ti yan. Aṣáájú Uthman, ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín bàjẹ́. Gbogbo wa tájọ wà lórí ètò yìí, Ọlọ́run gbàdúrà oníkálukú wa. Gbogbo ń tà ń fẹ́ náà ní kọ́lọ̀ bá wa fẹ́ fún wa. Babalọ́lá Lukman Olúmídé, ẹ̀ ní rámà padà sí bú àpadà sí ìgbà. La ilaha illallah. Èmi náà tí mò ń wí, Ọlọ́run kó ṣíjú àánú wò mí, kó má jẹ́ kí tèmi náà já sásán. Gbogbo ní tèmi náà ń fẹ́ náà ní kọ́lọ́run dákun, Ọlọ́run jó bọ́ sí fún mi, eléyìí tí ò ní pa gbèsè ayé mi lára, tí ò sì ní pa ẹ̀sìn mi lára. La ilaha illallah. Gbogbo àwọn tí ó máa padà bá wa wò lẹ́yìn tá a bá parí ètò yìí, àánú Ọlọ́run, ìdẹ̀ra Ọlọ́run, Ọlọ́run bá a ṣe fún ní kálukú wọn. Bí akil hayyil qayyum alladhi la ta'khusuhu sinatun wala nawm wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu wa ila liqa. Ọlọ́run jẹ́ á tún pàdé dáadáa lẹ́yìn eléyìí o.